Gbé ni Sunday Igbòho lò àbí Sunday Igbòho ń parọ́ fún wa ni? Ẹ wo gbogbo ẹ̀ láàgbọ̀ nínú fọ́nrán yìí. Olóyè Sunday Igbòho, wọ́n mà sọ fún wa ńgbà yẹn, wọ́n ṣàlàyé bí àwọn ṣe escape raid àwọn DSS àti army gbà wọn. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún wa ní 2021 kọ́ ni kíní ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò sì gba àwọn ọ̀rọ̀ yẹn gbọ́. Òun ló wá jẹ́ káwọn eyewitness kan jáde tí wọ́n wá sọ̀rọ̀ bó ṣe ṣẹlẹ̀ gangan. Wọ́n láwọn wà ń bẹ́ẹ̀, wọ́n láwọn rí bó ṣe ṣẹlẹ̀. Ẹ má worry, gbogbo ẹ̀ lágbọ̀ nínú fọ́nrán yìí. Ọ̀rọ̀ kan jáde tí arábìnrin kan sọ, in fact, ó yànnàná rẹ̀ dáadáa. Gbogbo ẹ̀ lágbọ̀. Another witness mi ló jáde tó sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni bàbá Kọ́lá Olóòtú, àwọn náà yànnàná àwọn ọ̀rọ̀ kan tó ṣe kókó, tó ó necessary, àṣẹ gbọ́dọ̀ gbọ́ yẹn. So ẹ má jẹ́ àárọ̀ ṣe lọ bí kankan. Ẹ mọ̀ pé báwa ṣe máa ń sọ ò ní pé àwa wà fún yín. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórí ayélujára ni àwọ̀ ensure wípé àwa gbé wá sí etí ìgbọ́ yín, a gbé wá sí etí ìgbọ́ yín pé dandan ni kí a gbọ́ bó ṣe ń lọ lágbègbè wa. Ohun tẹ́yìn wá lè ṣe láti fi support wa, òun náà ni wípé kẹ́ ẹ bá wa fẹ́ràn àwọn fọ́nrán wa, especially fídíò, ẹ bá wa fẹ́ràn rẹ̀, ẹ bá wa tì sí ìgboro ayé. Bẹ́ẹ̀ bá ti subscribe, ẹ bá wa subscribe. Bírọ́ ni bóòtọ́ ni wípé Sunday Igboho, wípé wọ́n escape, wọ́n lo jùjú, àwọn kan ní wọ́n dọ̀fẹ́, àwọn kan ní wọ́n pàṣẹ kinní kan, gbogbo ẹ̀ náà la gbọ́ dáadáa nínú fọ́nrán yìí. So ẹ jẹ́ á farabalẹ̀, ẹ má jẹ́ àti ìlọ́ọ̀bì kankan. Bàbá Kọ́lá Olóòtú, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn náà sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó ṣe kókó, a nílò láti gbọ́. So ẹ má jẹ́ á dènà pẹ̀nù, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ tí arábìnrin yìí sọ náà ká tó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ lórí àwọn ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí ayélujára àti gbogbo àwọn ọ̀rọ̀ míì náà. Ẹ wo, mo ń bọ̀nà jàre, mi ò tí ì dé.
Ah, mo ti fẹ́ sọ̀rọ̀ lórí fídíò tí Omíyalé ṣe yìí látàárọ̀, àmọ́ látànà ibiṣẹ́ mo wà, mí ráyè. So nísìn, gbogbo nǹkan tó Omíyalé sọ pátápátá látòkè délẹ̀, kò fi kankan parọ́. Bó ṣe jẹ́ nìyẹn o. Àwọn ọmọ Gani Àdàmú tẹ wá ń jambla ẹnu lórí social media, ó fo fence, ó fo gutter, ó bẹ́ níkùn, ó kán lápá, ó kán lẹ́sẹ̀. Ẹ bá ń bi wọ́n bò náà ti rí gbogbo àràbù tán kó jáde ńgbà náà, nítorí pé Májàsọ́lá wà ní Kútọ́nù. Kò sí nǹkan táwọn karambà ní rádaràda, àwọn èèyàn dandan, kò sí tí wọn sọ tán lórí ayélujára. Àwọn dìdìrìn òpònú amúmímúrawé aláìnílàkàyè bíi tiwọn, àwọn náà gbá tẹ̀lé wọn. Ẹ wá di kan máa fi kọrin. Ṣebí ńgbà tán ní àwọn bí GSS wá, àwọn bá sá lọ ní ìkan lára ọmọ Gani tí ẹ sọ fún wa pé àwọn mẹ́jọ péré ló wálé Májàsọ́lá. Àwọn bẹ́ẹ̀ ṣe báwọn mẹ́jọ náà wá, àwọn mẹ́jọ náà wá. Báwo ló ṣe mọ̀ páwọn mẹ́jọ ni? Ẹ bá wá bí àwọn náà pẹ̀lú àwọn tán wà, àṣírí wọn máa tó tú. So ńgbà tẹ́mi sọ fún yín pé láti títì sókà ni wọ́n ti to mọ́tò sójà, mọ́tò ọlọ́pàá, àmì sójà, gbogbo bike wọ́n kó káàkiri ìgboro in case tán bá rí ẹni tó ń bọ̀ láti wọlé láti wá rescue làbí láti wá ṣe nǹkan kan, wọ́n máa dá dúró. Buhari ọmọ Fúlàní ó kó ogun wá ní bí ìgbà téèyàn bá ń lọ sójú ogun, ojú ogun Ìránù àti Russia, bí ìgbà tí Ìránù àti Russia bá ń jà tó wá kó, bí ìgbà tí Israel àti Russia bá ń jà jàre, tó wá kó irinṣẹ́ ogun, tó kó ọkọ̀. Mo fẹ́ lè sọ pé gbogbo ọkọ̀ tó wà ní Àbújá pátá, tó wà ní báràkì ológun, ni wọ́n kó wá sílé Májàsọ́lá. Asọdùn kọ, àwọn tó ṣojú ẹ̀ ló tún sọ yẹn. Àwọn ọmọ wa tí wọ́n lọ nígbà náà, tí wọ́n gbé, tí wọ́n lọ nígbà tí ilẹ̀ mọ́ tán, tí wọ́n ń dọ́ọ̀jì káàkiri, tí wọ́n ń wo gbogbo movement àwọn bíi mélòó kan tó fẹ́ wọlé tí wọ́n ọ̀rọ̀ náà wọlé. Gbogbo fídíò yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí show wa, bẹ̀rẹ̀ sí wo everything pé ah, kí ló lè tó eléyìí, láì pààyàn, láì fàdíyà, láì jalè, láì dáràn. Ọ̀daràn wo náà wá fẹ́ lọ mú? Kí náà tó wá fẹ́ kó lọ tán bá fẹ́ lọ mú ọ̀daràn gan? Téèyàn bá fẹ́ lọ mú ọ̀daràn gidi tó jẹ́ pé ọ̀daràn hánhán, wọn ò gbọ́dọ̀ kojú irú squad tán kó wá yẹn, wọn ò gbọ́dọ̀ kó lọ. Tán bá tún kójú yẹn lọ, a jẹ́ pé wọ́n fẹ́ kó gbogbo ogun tó wà Nàìjíríà lọ ká ẹni yẹn mọ́lé ni. Ibẹ̀ làwọn dìdìrìn kan ti wá máa ní ó fo fence ni, ó sá lọ ní ilé gúrú ló sá lọ, ó fo fence ni, ó fìfún kọ́ fence. Àlá lórí burúkú ló pọ̀ jù ní ẹ̀yìn èèyàn yìí.
Wọ́n tẹ̀lé àwọn kan ló fìfún kọ́fẹ́ǹsì pé ìfun ẹ̀ báyìí bó ṣe kó dání ní tó fi dé Kútọ́nù. Wọ́n ní ṣe ni májà kó fún dání báyìí, ó kó mẹ́gbẹ̀ẹ́ báyìí ní tó fi dé Kútọ́nù. Láwọn olórí burúkú onísọkúsọ yìí, Ọlọ́run dẹ̀ jù yín lọ. Ojú yín ti tán, ojú yín ti bó báyìí, ojú yín bó àbí òbò. Májà kẹ̀síkùn ó ṣí gbogbo ara ẹ̀ pé òun ò kàn lápá, òun ò kàn lẹ́sẹ̀, ìfun òun ò fọ́ síta. Wọ́n bá ní ẹ ṣé bọ́lọ́run lóògùn ni pé tán bá pé wá wọn ní pé lọ ibi tí làákàyè ọ̀pọ̀lọpọ̀ yín ti kú nu. Ẹ̀yin aláìní làákàyè amúmímúrawé, tọpọlọ yín ti yí sódì, tọpọlọ yín ti lọ, tẹ́ ẹ̀ lè dánú rò níṣẹ́jú kan àfi tán bá ronú fún yín. Ọmọ tó wà nínú ilé yẹn jọ yẹn, ẹgbẹ́ ìgbọ́ yìí, àwọn tí ẹ̀rìn Adéwálé ní wọ́n kó lọ 23, bó tẹ̀ yẹ pé 12 náà padà kò dé Àbújá. 23 ní gbogbo àwọn tó kó kúrò nínú ilé yẹn. So nítorí pé wọ́n wá ká wọn mọ́ àwọn ọmọ ọlọ́mọ tán wáyé tiwọn, tí wọ́n ní nǹkan tán fẹ́ wá fi ayé wọn ṣe, tán wà nínú ilé. So wọ́n wá put fight, wọ́n wá máa jà. Gbogbo àwọn ọmọ yẹn pátá, òkú lẹ́lẹ́jà ń ta ni wọ́n máa jẹ́. Gbogbo ẹni tó bá wà nínú ilé yẹn, òkú lẹ́lẹ́jà ń ta ni, torí pé ó ti di ogun, ó ti di wọ́ọ̀wọ́ọ̀wọ́. Ṣùgbọ́n torí pé wọn ò tún wá fèsì wọn, wọn yìnbọn sí wọn, tún wo rọ́tán pa wọn náà yìnbọn sáwọn. Táwọn ọmọ tí ò mọ̀ yìnbọn yìí, sọmíyàlé lè yìnbọn. Èwo ló lè yìnbọn nu gbogbo? Ṣé Ládélé ló fẹ́ yìnbọn? Èwo ló lè yìnbọn nu gbogbo àwọn tó tẹ́ kó lọ yẹn? Àbí ṣé lè di ké ló fẹ́ yìnbọn? So wọ́n wá tún lọ parọ́ mọ́ wọn lọ́kùn sí rọ́tún wọn pa kán wá jẹ́ pé wọ́n wá yìnbọn. Ẹ wá wá dúró ẹ̀mí tó máa ṣòfò nù ilé yẹn jọ yẹn. Bí tẹ́ ẹ máa ti mọ̀ pé májàsọ láì Ìgbòho ìyá kàndá èèyàn ni Ọlọ́run fún un lọ́pọlọ tó fi ń ronú, torí tó bá ṣe bullet ẹyọ kan fún wọn, òun náà pa wọ́n o, but àwọn wọ́n lè má pa májà, ṣùgbọ́n gbogbo àwọn tó wà nílé yẹn pátá, òkú lẹ́lẹ́jà ń tà náà máa fi ṣe. Bẹ́ẹ̀ ni, èwo ní gbogbo yẹfuyẹfu ìgérò ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nù wọn. Kí ni wọ́n jẹ? Wọ́n jẹ kankan sára, wọ́n jẹ tupẹ̀ sára. Wọ́n á pa gbogbo wọn dànù. Tó bá pa gbogbo wọn dànù, kí ni gain wa mẹ́? Kí la fẹ́ mú jáde nù yẹn? Èèyàn tó wá wò pé òkè màjàmásálà máa kíkanjú, jẹ́ kí n lọ. Tí wọ́n bá ti rí pé wọ́n rí mi, wọ́n lè arrest wọn, wọ́n lè lọ. Ó dẹ̀ kúrò ńbẹ̀, ó lọ. Àwọn tó kù dẹ̀ ló dẹ̀ kó wọn lọ. Ńgbà tán kó wọn lọ, ṣe bá padà tí ẹ̀ ṣe wàhálà ṣe wàhálà, á padà gbà wọ́n jáde láyọ̀ àtàlàfíà. Kán ti wá dá ìjà lẹ̀, kán ti jọ máa fèsì ara wọn, kán máa yìnbọn síra wọn. Ẹjọ́, ṣé gbogbo àwọn ìbá ti kú, ṣàfẹ́ jí wọn padà ni? Ẹ̀yin aláìní làákàyè ara yín. Tó bá ti dijọ́ tó wọ́n bá mọ̀ pé o tó gbangba sùn lọ yẹ, lọ pàdé májà one on one, kó o sọ pé o fẹ́ put fight, o fẹ́ bá jà one on one o. Má wulẹ̀ dá tẹnìkankan sí i. Kò bá mọ̀ pé ìjà ń gbé ẹnu, o dẹ̀ fẹ́ mọ̀ bóyá ìjà wà lára tiẹ̀ náà. Ẹ lọ pàdé ara yín fún un ní time, kẹ́ ẹ lọ pàdé lójúgbó, kẹjọ lọ fi bátúbátú battle to finish, kẹjọ lọ fúnra yín. Wàá mọ̀ pé ọkùnrin làdá, ọkùnrin làkọ̀. Ẹni tó mú dání gan ọkùnrin ni. Idiot gbogbo yín, aláìní làákàyè. So bó ṣe jẹ́ nìyẹn o. Ọmọ yẹn ò parọ́ o, bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Dẹ́ni ìyá Òdùà náà, mo gbọ́ tẹ̀ sọ̀rọ̀ kan, ìyá òmìnira Òdùà, ẹni kò yẹ kí omíyalé sọ pé babaláwo wá sí ilé májàsán. Babaláwo wá bẹ́ẹ̀ o. Babaláwo mẹ́ta láti 2021 yẹn náà láti ń sọ. Babaláwo mẹ́ta ni wọ́n kó lẹ́yìn wá. Nǹkan tó yẹ ká ẹ jẹ́ káwa mọ̀ lọ́dọ̀ tiyín ni pé ó lè ṣeé ṣe o, bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn míì lè wọṣọ babaláwo o, kí wọ́n wá bí babaláwo, kó lè jẹ́ àfà tàbí pásítọ̀ ni wọ́n yẹn, ó ṣeé ṣe bẹ́ẹ̀ kan disguise bọ́. Ẹni tó wọ costume, tó ń wọ aṣọ babaláwo náà wọ̀ náà, wọ́n dẹ̀ tún pọ̀fọ̀, wọ́n ń pọ̀fọ̀ láti jẹ́ pé kán lè rí májàsọ́lá mú. Tó bá sọ pé babaláwo wá sílé májàsọ́lá, ṣé wọ́n parọ́ ni? Ẹ wá jáde síta, ẹ̀ ń bínú pé ẹ wọ́n bá ṣẹ̀ṣẹ̀ jẹ́. Wọ́n ò bá ṣẹ̀ṣẹ̀ jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n sọ. Ẹ̀yin lẹ máa narrate ẹ̀ bó ṣe yẹ kó rí. Àwọn tó ń wá yẹn o, wọn ò lè jẹ́ babaláwo gidi kí wọ́n wá lọ sílé májà láti tẹ̀lé wọn láti lọ ṣe jàǹbá fún májà. Babaláwo kì í ṣèkà. Àwọn tó máa ń ṣèkà yẹn, láṣọ wọn máa ń pọ́n. Ẹ ṣe ẹ là ní, kì í ṣe pé ẹ máa sọ pé ẹ ṣe disclaimer pé babaláwo ò lè wálé májà. Babaláwo wá o. Táwa gan àfẹ́ mọ̀ bóyá costume náà wọ̀ o, tàbí kó jẹ́ pé wọ́n wọ costume, tàbí kán jẹ́ àfà, àbí kán jẹ́ Christian, àbí kán jẹ́ anything. Aṣọ tí wọ́n wọ̀ tán dẹ̀ ń pọ̀fọ̀ yẹn, babaláwo nìkan ló máa ń pọ̀fọ̀. Babaláwo nìkan làwàdà ẹ̀mọ̀ tó máa ń wọrú aṣọ yẹn. So tó bá jáṣọ àfa náà náwó, bá yẹn máa sọ pé àfa ló wá nìyẹn. Láti ìpìlẹ̀ láti sọ pé babaláwo mẹ́ta tẹ̀lé wọn wá tí wọ́n ń pọ̀fọ̀ pé kí ológbò tí yóò wà nílẹ̀ kó paradà sí májàsọ́lá.
Tán rò pé ológbò yẹn pé Májàsọ́lá lódò ológbò, ṣe bá padà gbólógbò lọ? Ṣé gbogbo alárí tán gbólógbò lọ sí DSS office, tí wọ́n gbé sínú kéèjì, tí wọ́n ń retí pé kó Májàsọ́lá yíra padà, kó yíra padà, kó yíra padà, tán wá padà di pé wọ́n gbọ́ pé wọ́n ti mú Kútọ́nù. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ìsọtọ́mọ yẹn sọ bọ́rọ̀ ṣe rí gangan ló ṣe narrate ẹ̀, kò fi kún, kò dẹ̀ yọ kúrò. Láti 2021 kankan náà tá à ń gbọ́ náà ló tún sọ yẹn. Bá a ṣe gbọ́ náà ló ṣe ń sọ yẹn, kò yàtọ̀ sára síra wọn, kò dẹ̀ fi tàbùkù ìṣẹ̀ṣe. Àwọn tán bá wá ń gbé nígbè pé ṣe bí babaláwo ló lọ lé Májàsọ́lá tó fẹ́ pa Májàsọ́lá, ẹ̀yin lẹ máa wá jẹ́ kó yé wọn pé kò lè jẹ́ babaláwo gidi, kò lè jẹ́ babaláwo tó mewé tó megbò, tó mọ̀ pé a gbọ́dọ̀ fi ọ̀pẹ̀lẹ̀ ṣe bí ìyẹn gbọ́dọ̀ fi ọ̀pẹ̀lẹ̀ ṣe kà, kò gbọ́dọ̀ jẹ́rú ẹ̀. Ó lè já wọn fake o, tí wọ́n tẹ́ tán fi orúkọ babaláwo jẹun. Bó ṣe yẹ kẹ́ gbé kalẹ̀ nìyẹn. Ẹ lè má sọ pé kó ṣe disclaimer pé babaláwo wá, wọ́n wá o, babaláwo mẹ́ta náà wá síbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi. Ìyẹn ò sọ̀rọ̀ bínú, kì í sọ̀rọ̀ ọjà. Àwọn tí wọ́n wá, babaláwo ni wọ́n. Ó wá lè jẹ́ fake o ni wọ́n o, ó wá lè jẹ́ pé wọ́n disguise tán múra bí babaláwo wá ni o, we don't know, but babaláwo appearance ni àwọn mẹ́ta tó wá sílé wọn. Kò jù bẹ́ẹ̀ lọ, ìyá mi. Kan yóò ní ìbàjẹ́. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe la máa máa ṣe. Ìṣẹ̀ṣe wa ní ìpìlẹ̀ wa ní ibi tí wọ́n bí wa sí ni. Àtẹ̀ṣù o, àtògún o, àtọya o, àti Ṣàngó o, gbogbo wọn àwọn baba ńlá wa ni, àwọn pọ̀nrí wa ni wọ́n, èèyàn ni wọ́n. Wọ́n dẹ̀ ṣe iṣẹ́ akọni gẹ́gẹ́ bí Muhammadu yín bẹ́ẹ̀ ṣe pọ́n Muhammadu lé náà lẹ́ máa ṣe máa pọ́n Ògún lé, lẹ gbọ́dọ̀ pọ́n Èṣù lé, lẹ gbọ́dọ̀ pọ́n gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá lé. Bá a ṣe ń pọ́n gbé Jésù Olùgbàlà, bẹ́ẹ̀ làwọn òrìṣà ilẹ̀ Yorùbá náà ṣe jẹ́ olùgbàlà wa nígbà táwọn bàbá náà wà láyé ìgbà náà, nígbà ìwáṣẹ̀. So ẹnìkan ò lè sọ fún wa wípé ẹnìkan ni Ọlọ́run fẹ́ gba ẹ̀sìn ẹ̀. Gbogbo wa, Ọlọ́run ló dá gbogbo wa. Ẹnìkan ò dẹ̀ lè sọ pé ẹ̀sìn tẹ́nìkan sìn lọ́lọ́run máa gbà bẹ́ẹ̀ lọ́run gbẹ. Ọlọ́run ò lẹ́sìn. Àṣà àti ṣe wa ní. Àwọn Sáúdí náà láṣà àti ṣe wọn. Gbogbo ìlú tó Ọlọ́run dá ní kọ̀ọ̀kan ló ní àṣà wọn àti ṣe wọn. So tá bá rí àwọn tó ń condemn àṣà wa nítorí ọ̀rọ̀ Saudi Arabia, orí wọn ló dàrú, orí wọn ni òpè. Tẹ́ bá lẹ̀ lọ wo ìpìlẹ̀ àwọn tó ń condemn, tó ń ṣe wáàsí gbóná yìí, àwọn baba ńlá wọn Niger náà ti wá, Mali náà ti wá. Ibi táwọn baba wọn ti wá jìnnà gan, wọn ò lórísun, wọn ò lórísun. Tó bá béèrè lọ́wọ́ wọn sìn, ìrankíran náà ti wá. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká máa gbégbé àlàáfíà, ká máa bá àlàáfíà wa lọ bá a ṣe jọ ń bá lọ.
Ọjọ́ burúkú ni ẹ mú mi rántí. Ó dàbí ẹni pé inú oṣù ẹ̀ náà la wà yìí, torí pé ìdá méjì ọdún tí í ṣe July, ọjọ́ 1 oṣù keje ọdún 2021, ó jẹ́ ọdún má lè gbàgbé, ó jẹ́ oṣù má lè gbàgbé, ó dẹ̀ tún jẹ́ ọjọ́ má lè gbàgbé, torí wípé ẹni tó kàn ló mọ̀.
Ogun lè bínú konú.
Àwa tá a wà ń bẹ̀, tá a tó sojú wa ńlá mọ́ tójú rí. Ṣé mo pé tára àta tẹ́lómi tí ò sí ń bẹ̀, tí ò witness ẹ̀, tó bá ní pé ilé Sunday o, àwọn sójà tó wá bẹ́ o, wọ́n lé ní battalion 200, orí wí. Tó bá lé ní battalion 1 million, orí wí. Orí wí pé bí èèyàn bá ń lójú ogun gan, èmi ò rò pé àwọn bandit tó ń jà lọ́wọ́lọ́wọ́, mi ò rò pé irú nǹkan kó wá sílé olóyè Sunday Igboho ṣàlọ́jọ́ náà, mi ò rò pé wọ́n kó lọ bá wọn nù gbó.
Kábíyèsí Ọlọ́run, wọn kò níṣẹ́ wọlé.
Kábíyèsí Ọlọ́run, ọkọjá bẹ́ẹ̀ nígbèsí ayé mi pé wọ́n kọ́kọ́ ń gbé mọ́tò tó ní kókó lórí wá gbé sínú àdúgbò wá yàn wá, mo rí lójú lójú lákòókò ayé mi nù. Pé wọ́n ń gbé ambulance wá, mo rí láyé mi. Bẹ́ẹ̀ tó wá ń wá àyàn bọ̀ ẹ̀kọ́ babaláwo dání, mo tún rí lójú ayé mi.
Irọ́ babaláwo Haúsá.
Ah, kábíyèsí Ọlọ́run. Kó tó di pé because ẹ̀rí nígbà tí a kúrò ní detention, Ọlọ́run tù wálẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́. Ẹlẹ́mìí ní àwọn tó wá wọ́n ṣe Yorùbá, French là ń sọ, kíní kan là ń sọ, ìgbà kan là ń wí, bàbá arọ́ tó jìnnà sóòótọ́.
Kábíyèsí Ọlọ́run.
Yorùbá pọ́nbélé.
Ọmọ náà là á rán sí náà.
Tí èyí ṣe àdàmọ́lú Yorùbá, Yorùbá tó jinlẹ̀ tó kàn. Ẹ jẹ́ n wá sọ bó ṣe ṣẹlẹ̀ bí ìbéèrè tẹ́ béèrè pé aago mélòó ó ṣẹlẹ̀ ní exactly 1:35 am.
Lórúkànjọ́.
Ṣé Olóyè Sunday Igboho máa ń fẹ́ràn kan máa play table tennis tó bá ti di ọwọ́ alẹ́. Adogan of blessed memory, kọ́lọ̀ máa ń fọ̀rún kẹ́.
Àmín.
Pẹ̀lú ẹ tó jẹ́ bí ẹ̀gbọ́n olóyè tá a mọ̀ sí Afa Fatai, wọ́n wà ní olé lọ́jọ́ yẹn. In fact, Afa Fatai yẹn ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò Corolla, wọ́n wá gbé wá pé ah, torí kábíyèsí ni wọ́n máa ń pe olóyè Sunday Igboho ní Afa Fatai, wọ́n tún gbà pé olórí ẹbí nu. Wọ́n wá gbé wá pé mọ́tò tí mo rà yìí, ojú olórí ẹbí wa ó ṣàdúrà sí pé wọ́n á fi hàn pé mi náà ti ń ṣe dáadáa, ìníyàn bá wa. Olóyè Sunday Igboho ṣáà ti yọjú sí wọn láti nǹkan bí aago 7:30. Àwọn wá wò pé ilé kúkú ni mo wà, jẹ́ n faramọ́lé nítorí jẹ́ kíkú wọn kà wọ́n mọ́ bẹ́ẹ̀ nù. Kò bá yẹ èmi tá a sì ń wò yìí náà, wọ́n lórí tí ó jẹ́ ẹ̀yà bó sùn yóò dìde ìlọ́tún fa tèmi náà.
Lọ́nà wo?
Ìgbà tó di nǹkan bí aago 9 yóò ká aago 9 tó lù, ilé mi àti ilé olóyè Sunday Igboho jìnnà síra wa rárá. Àmọ́ nínú ilé olóyè Sunday Igboho, ẹ máa mọ̀ bẹ̀ dáadáa, chalet mẹ́jọ ló wà mẹ́, yàrá, bedroom, kitchen ẹyọ kọ̀ọ̀kan báwọn ajẹ́ mẹ́jọ ló sọ̀rọ̀ àníká tó wá sọ main building èmi nìkan tí mo máa ń lò sí. Ilé ọ̀dọ̀ tó lèmi náà mo máa ń jẹ́ agbẹnusọ fún ọ̀rọ̀ akitiyan ìgbìyànjú lórí pé a fẹ́ gbòmìnira àwọn Yorùbá. Mo máa ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Mo wá wà nílé ọ̀dọ̀ mi, Wá ṣe program di nǹkan bíi aago 10 nílé. Gbogbo òtá gan ti dá bíi 10:30 ṣáà. Wọ́n gbà èmi nìkan. Ah, kí ni sáà tí mi pé máa lọ́dọ̀ olóyè, máa lọ́dọ̀ olóyè. Ah, géètì ilé mi gan, géètì tí ń gbàgbọ́ kọ̀ bọ́ta, wọ́n ti tì í. Ní sáà débẹ̀, sùkúù kan wá wà téèyàn lè gba ẹ̀gbẹ́ tí wọ́n sá fi pẹ́ kọlọkọlọ yọjà sí ó da òsì olóyè títí jẹ́ fi wá máa lọ sí new one. Mo ṣe gbanú pẹ̀lú mọ́tò ẹ̀bùn tí ọjà kò ní. Mo dán bàtà débẹ̀, èmi, Lady K àti ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ládélé. Wọ́n ní à bọ́bí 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 omi alẹ́ àwọn fẹ́ jẹja àti drink omi, kò sí wàhálà. Ó sì níbi kátà tí máa ń jẹja ní oríta challenge. Wọ́n bá gbé wọn ní mọ́tò òdi ya àrẹ̀já tán, èmi rẹja, àwọn náà rẹja, èmi, Lady K àti bọ̀dá mi àrẹ̀já kọ̀ọ̀kan. Èmi ra stout wípé kí n lè rí nǹkan fi tẹ̀ gbàǹbà jẹ tán. A padà sílé ní after 11. Ẹja ti tèmi àti stout mo gbé lẹ́nu yàrá, mo bọ́ síta. Lady K àti ẹ̀gbọ́n mi àwọn wà nù yàrá, wọn tó ti ń rojọ́, wọn ti ń jẹja tí wọ́n lọ níbi tí ń jẹja lọ. Ẹ̀gbọ́n òun ti gbé lọ sórí àga. Lady K náà ó ti sùn lọ. Olóyè wà ní ìta pẹ̀lú gan. Wọ́n ń gba table tennis. Ìgbà tó di exactly 12:45, olóyè ń receive call. Ó jẹ́ call ìyàwó wọn láti Germany. Àmọ́ lálẹ́ ìjọ́un, ìkànnì àwọn àgbà òṣèré wá kí wọn. Ọlọ́run ní kí n yóò tètè lọ, bí bẹ́ẹ̀ kọ́ bóyá òun gbà kú. Mo fọwọ́ kọ́ láti. Lálẹ́ ẹjọ́ yẹn, àwọn àtàdògán àlejò kan bá wọn, bí àgbàlagbà kan ní ó bá wọn. Àwọn àdògán àbúrò rẹ̀ wá. Àdògán wá fẹ́ mú àbúrò rẹ̀ yẹn lọ sí hòtẹ́ẹ̀ tó máa sùn. Àdògán àtàbúrò rẹ̀ wá lọ, tó àbúrò rẹ̀ ó kárí díẹ̀. Wọ́n jọ wá lọ pẹ̀lú kanú àwọn ọlọ́pàá. Ìyẹn ti ń lọ bí aago 12. Olóyè sí wọn gba table tennis lọ́wọ́, torí náà tó bá ti dalẹ́ bá olóyè ọmọ yẹn tó bá mọ̀ kó lè gbanú yẹn bọ́ tá àbájọ mọ́ gbà ni wọ́n wá gbádìí òwà tí call ìyàwó wọn fi wá wọlé. Nígbà kọ́ ìyàwó wọn wọlé, wọ́n wá mú fóònù yẹn, wọ́n ń receive call yẹn wọnú ìyẹ̀wù wọn lọ nínú main building lọ. So àwa yòókù ti wò pé bóyá bàbá ti lọ sùn náà, ẹ̀jẹ̀ àti gate ká lọ sùn. Gbàtí wọ́n receive call tán, ó ti di bí after 1. Oníkálukú wa náà ti wà nínú yàrá. Ìgbà tó di exactly 1:30, àkọ́kọ́ ń gbọ́, "Come out, come out." Bó mo lè ti ń ṣẹlẹ̀ ṣé ẹ sì mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ dáná sunlé olóyè rí, old house. Bóyá mọ àwọn abínú ẹni àwọn náà wọ́n tún náà tún dé àti ẹ̀rú kan pé àwọn ológun ni.
Wọ́n lè gbé
Ojú bí ìṣẹ́jú 5 lọ, "Come out," nìkan àwọn kan security ẹ̀gbọ́n wa kan wà tó jẹ́ bí ìtọ́ ẹ̀kọ́ ní entrance yẹn lòún wà. Ó kàn wó kámẹ́rà ni, ìta ti kún fún sójà. Gbogbo wájú ta lé olóyè ẹ̀ ń bá mọ bẹ̀rẹ̀, sójà ti lie down. Kò ní ẹsẹ̀ di pé church tí ń ṣe service lẹ́gbẹ̀ẹ́ lé olóyè tí ń ṣe sóòrùn lọ́wọ́, àwọn sójà lọ bá wọn, DSS lọ bá wọn pé kán pa mic, wọ́n gba gbogbo fóònù wọn pátápátá. Police station foríkó, wọ́n lọ police station, wọ́n ti ọlọ́pàá mọ́nú kúlúbi kan pé torí kí wọ́n bá pé ilé láti ta wá lólobó pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. "Surrender yourself now." Wọ́n kàn ní gbogbogbogbogbò, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí.
Tí kíni?
Sínú ilé.
Ẹ subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀.
Láti ta.
Láti ta, generator sì ń ṣiṣẹ́ lọ́wọ́ àmì kánú yẹn. Yíyọjú tí olóyè yọjú látòrí bákọ́ni wọn lókè báyìí, ẹ̀yin ta ni yẹn nílé mi? Olúwa o, ìbọn tẹ̀lé bẹ́ẹ̀ ni. Ẹni orí yóò dilé sẹ́ńbà wà nulẹ̀. Bọ̀ olóyè gẹ́gẹ́ bí akíkanjú àárín ọ̀yọ́ lọ, àmọ́ wọn ò tètè rí géètì olóyè Sunday Igboho ṣàjà. Wọ́n sàn pèsè níta yẹn náà, fáyà, wọ́n tó dákẹ́ láàrin ìṣẹ́jú bíi 2, wọ́n tó gbé fáyà. Ẹ̀ mọ̀ bí bàbá ẹgbẹ́ tẹ̀yìn tí wájú bá ti yìn tán, wọ́n sáré sẹ́yìn, máa sójà sí máa ń ṣe yẹn. Àmì yóò tó bá wájú, wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ fìbọn já géètì.
Èmi sáà wọ́n fẹ́ fìbọn jáde, àmọ́ géètì yẹn ò ṣe é já torí pé most entrance ilé olóyè bulletproof ni. Géètì náà sì rèé, ó strong débi pé kò sí nǹkan ṣe sí, kò já. Wọ́n gbé ladder wá, wọ́n wá pẹ̀lú sledgehammer. Ìkànnì wọn wá gbé ladder sí ibi ara lé, wọ́n ṣe ráyè jump sí inú ilé ilẹ̀ mi ti wá. Yàrá tèmi ló sì dojú kọ gate. Nígbà máa kọ́kọ́ lásọ dúdú, mọ́kọ́ ẹ̀ sì mọ́ àwa èèyàn, mo kọ́kọ́ rò lọ́kàn mi pé ẹ sorí gbé lónìí, ọkọ̀ ìyá yín bẹ̀ ńlé Sunday, gbogbo yín ni yọ ẹ mọ̀ pé Yọ hàn yín lé mọ̀ àti mọ̀ dára mi ni.
Yọ hàn yín lé mọ̀.
Nígbà lásọ dúdú tó fò fence wọlé, wọ́n kàn lọ síbi padlock gate ní ẹ̀yìn ni, wọ́n kàn yìnbọn fún ni pa, ìyẹn kàn já ni, padlock yẹn já. Wọ́n kàn ṣì, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pèsè wọlé ni, enter two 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 two, enter two two. Ṣé bí wọ́n ṣe ń pèsè wọlé yẹn ni wọ́n mọ̀ ti chalet kọ̀ọ̀kan. Tẹ́wárí waiting room olóyè nílẹ̀ yẹn kọ̀ọ̀kan kan, téèyàn bá ti wọlé, ó wà lápá ọ̀tún báyìí. Ibẹ̀ ni ẹ̀gbọ́n wọn yẹn ti ń kírun lọ́wọ́. Àrùn méjì ní í ṣe wọ́n, wọ́n gbọ́ dáadáa, wọ́n sì tún rí dáadáa. Àwọn sáà ń kírun lọ́fọ̀ bá tó ni wọ́n ni mo fi sọ wípé sẹ́rí Ọlọ́run táwọn wòye gan, ó ṣòro gbèǹjà. Ẹni tí ń kírun sọ yẹ kí wọ́n pa ibi tí ń kírun lọ. Ìgbà náà yẹn débi entrance, wọn ò béèrè ẹni tí wọ́n rapid ibẹ̀ ni pẹ̀lú gbàgbọ́ pé bóyá wọn ti ń bẹ́ nù bẹ̀, bóyá nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó fẹ́ attack àwọn. Ẹ sà, gbogbo àyà ẹni báyọ̀ ọ̀yà dùlẹ̀ ní ẹ̀jẹ̀ tó flow gbogbo nù waiting room yẹn fẹ́ tó bá wo fídíò yẹn gbà yẹn. Wọ́n bá ti wá ń dé chalet kọ̀ọ̀kan, wọ́n bá ti lè sọ pé, "Who is there?" Wọ́n bá ti dán lóhùn báyìí, wọ́n da ìbọn bò bẹ̀ ni. Wọ́n fẹ́ mọ tó fẹ́ jẹ́, wọ́n sà ṣe báwọn. Èmi sì rí ọmọ tí ò ní nǹkan kan yàtọ̀ sọ́lọ́.
Ọmọ tó ra ẹja àti Ẹja ńkọ́?
Tí mo rẹ jálẹ̀ tí ó jẹ́ ti sùn gan. Ẹja ń bẹ bẹ́ẹ̀ tó pé ń wò retí wá wúlọ́ ṣẹlẹ̀. Wọ́n ti wò pé ń bá jí lóru, ẹja yìí ọmọ pé Yọ lọ o.
Yọ lọ sí.
Fíríjì sì ń bẹ. A ti ń ṣe akitiyan, à ń ṣe gbìyànjú lórí pa fẹ́ lọ ṣe rally ní July 3rd lẹ́kọ̀ọ́, Yorùbá Nation rally ní ẹ̀ là ń ṣe lọ́wọ́. Èmi ni mo gba first, èmi mo àìrẹ́ gbogbo first táwọn èèyàn wọ̀, mọ́tò mi ń bẹ ń ta first ń bẹ ń bẹ nú ẹ̀ ìbá. Balance owó kan wà tí mo fẹ́ san fún àwọn tó ṣe first, 450,000. Mo ti kó dání, mo kó sórí tébù lẹ́gbẹ̀ẹ́ ẹja ẹni sójà kọ́kọ́ kó.
Sójà rí nàrówó.
Ó dà wọ́n jẹja sójú mi, mo ṣe ń bo.
Wọ́n jẹjọ omi yálé.
Ọ, omi nìkan ọ̀yá lé gan, ọ̀yá everywhere. Bọ́sà ìgbà tí mo ti wá rí bí a ṣe ń ṣe fáwọn yòókù yìí ní kúrò àwọn tí ń ké kúrò aláwọ̀. Ọmọ kan wà ní ẹgbẹ́ mi tá a jọ sùn. Ọmọ náà òun náà gbìyànjú lórí ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ díẹ̀ díẹ̀. A jọ sùn. Wọ́n kàn jí mi ní hello. Bí ọ̀rọ̀ dé yìí ló wà láwùlọ̀ kan o. Ẹgbẹ̀rún fẹ́ǹsì kì í lórí ibùkún ti dé. Tàti gba oró.
Nínú ilé.
Nínú ilé. Bọ́ksà mọ̀ wọ̀.
Ní Ọlọ́run, tani ọba ń jíṣẹ́ fún ìyá mi pé ọ̀rọ̀ aṣọ funfun pé kú ti dé báyìí? Bàbá ẹ̀sìn ní kékulú àlọ́ sí ní kétan mẹ́jọ kúlọ̀ àlọ́ nìkan mo sì ń pe kúlọ̀ àlọ́ mọ́ kógun lákàyè òkè nìkan mo sàn pé gbogbo ẹ̀ mọ́ra fún tiẹ̀ mọ́ tá a ṣe mọ́. Chálẹ̀tì tó ti chálẹ̀tì ẹgbẹ́ mi, ọ̀pọ̀ bọ́kàn wà ń bẹ̀, à ń pè ní Usman, agbábọ́ọ̀lù ni wọ́n máa ń láì kó máa wálé olóyè. Yóò ṣe wedding ní ibi bóni ṣe jẹ́ Tuesday, bóni ṣe jẹ́ Wednesday yìí, yóò ṣe wedding jọ Saturday. Bọ́n ṣe rí pé kíní kaba òun ti tán sókè, ó ti sá lórí roof, ìbọn náà ìjà gbogbo roof bọ́. And unfortunately, òun ọ̀bá escape, torí bàtí wọ́n wọnú challenge tọ̀dọ̀ tiẹ̀, wọ́n rí pé kò sí nǹkan kan láti ọ̀dọ̀ alákọ̀wé dédé ọlọ́lọ́ba èdè tí ó di àbáyé tí ó sì àbí ìyálé ìyá rẹ̀ tí kò padà. Ọkàn tẹ ìkànnì àwọn PVC àbí nǹkan mọ́lẹ̀, ọkàn jáwọ́ sọ́wọ́ DSS. Nígbà wèrè ọjà bọ́lá bá tún ní sàlámà rẹ̀, ah, God punish you. Wọ́n bá mú tẹ́rẹ́ mi àti ẹ̀dọ́dọ̀ tèmi.
Wọ́n mú àbí wọ́n pa?
Wọ́n pa.
Wọ́n mú ni.
Wọ́n mú ni. Ìgbà tí wọ́n dọ́dọ̀ tèmi, nígbà èmi ti rí ikú tí ń para wájú, èmi òkúnlẹ̀ dùn kíkún ó dé tán. Mo ti ṣílẹ̀kùnlẹ̀, mo ti akáwókè, mo ti wà lórí ìkúnlẹ̀. Ní wọlé náà, wọlé wọlé, hey, bá wọ́n ti ń tẹ̀ mí lórí mọ́lẹ̀, where's your God? My God is not a God, èmi ò kì í yìn mọ́ o.
Ẹja ní bẹ́ẹ̀ yàrá.
Ẹja ní ìkànnì àwọn sọ́jà ní God punish you, now you get this fish. Lè sọ̀rọ̀ mọ́ owó mi lọ́kọ́kọ́ kó mo rí tí wèrè kó lọ sínú bí jákẹ́ẹ̀tì kan báyìí. Mo sábà pé ẹ bá tiẹ̀ kówó, ẹ jẹja, ẹ mú sáwùtù, ẹ̀mí mi bá wà ọmọ dà. Sáà ṣàdúrà. Wọ́n ti ní ọ̀yá mú mú mú, wọ́n sábà mi náà bọ́ta. Wọ́n ti wọnú lé bẹ́ẹ̀ bí olóyè, wọ́n ti gbé sledgehammer, wọ́n ti já ìkẹ́, wọ́n ti yọ burglary níwájú.
Ọmọ tẹ́ ẹ jọ sùn yàrá ńkọ́?
Wọ́n ti mú ná nǹkan òṣè èèyàn méjì péré náà lọ́gbẹ̀mí mi.
Wọn kàn
Ní sọ bẹ́ẹ̀ ni kejì náà sí lọ. Wọ́n ti wọ main building, wọ́n ti yọ burglary yẹn, because láàrin bíi kí á tó rí inú main building olóyè Sunday Igboho wọ̀, ká tó rí inú ilé gẹ́gẹ́ wọ̀, láàrin ìbọn yẹn wọ́n yìn fún odidi 2 hours 40 something minutes ní wọ́n fi yin ìbọn.
Ká tó wọ ọ̀dọ́.
Kí á tó rí inú ilé wọ̀. So kété tán rí inú ilé wọ̀ báyìí, gbogbo ẹni tí wọ́n bá ti ń bá nù challenge. So ọlọ́pàá méjì ń bẹ nínú ilé. Ṣé ìwé mo ní Àdògán lọ fi àbúrò rẹ̀ sí hòtẹ́ẹ̀lì tí ó sùn? Ó ti dé padà. Tó bá jẹ́ wípé Àdògán lọ di bí aago 2 ní hòtẹ́ẹ̀lì yẹn ni aburú wọn fò, ikú wọn ò re.
Níta.
Àmọ́ Àdògán fẹ́ràn olóyè Sunday pọ̀, kì í fẹ́ fi wọ́n lẹ̀. Ó padà dé. Yàrá tèmi àti yàrá ẹ̀gbọ́n mi ládélé yẹn, yàrá tèmi ni, ẹ̀gbọ́n yẹn ni, Àdògán ni. Àdògán ti wá pọ́pọ́lọpọ́lọ́, ti gbẹ̀gbẹ́ mọ́tò lọ láti wọ main building láti lọ rí pé sólóyè Sunday Igboho wà dáadáa, bàbá tó ti lọ.
Ní gbogbo gbàùn.
Bí wọ́n ti fi ìbọn tẹ̀lé olóyè Sunday Igboho ṣàwọnú lé báyìí, tí wọ́n ráyè ìwọ́nú lé. Àwọn tí ń sọ pé olóyè Sunday Igboho ṣàwọ́ fo fence ni ó ṣe gbá kan nígbà àwọn ò rí ìbẹ́ tẹ̀yìn bá rí ló lè fo fence. Wọn ò rí. Mo ṣe wọlé nìyẹn. Àwọn pé máa ní Alájọ Lọ́jọ́ Kazeem Àṣekúnlówó Emir, àwọn ni second in command, àwọn náà mú last lẹ́yìn tó ti mú gbogbo wa. Àtìkan wà nù wa, ọ jẹ́ òyà nínú wa.
Tani?
Nígbà àwọn ọmọ tẹ orí rẹ̀ mọ́lẹ̀ báyìí, gbogbo orí rẹ̀ báyìí ló wù. Wọ́n nàgán. Àwọn obìnrin wà nulẹ̀, ọmọdé wà nulẹ̀, wọ́n sàn wá ìyàwó olóyè, àmọ́ kò sí ìyàwó olóyè nulẹ̀. Who is this? A ní kúkú ní ìyá. Wọ́n fi iná shock obìnrin báyìí. Wọ́n rò lóye. Wọ́n wá ní two options. Option one, kí wọ́n dáná sun gbogbo ilé. Wọ́n gbé petrol 50 litres dání. The one woman came out of the vehicle lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni wọ́n kàn sọ̀kalẹ̀ ní ó mú iPad dání, ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nulẹ̀. They should catch him dead or alive, catch him dead or alive. Ọ̀tà ọ̀tà nígbà wá tó bí ìṣẹ́jú bíi 5, wọ́n ti kó gbogbo àwa bíi 23 Síta.
Síta.
Wọ́n ti láì wá dáhùn àti wọ́n ti fan cuff everybody lọ́wọ́. Wọ́n lólóyè, wọ́n sá wọ gbogbo nù main building yẹn, wọ́n á fìbọn já gbogbo roof pé bóyá olóyè sápamọ́ sí Inú roof.
Inú roof.
Ọ̀sẹ̀ ń tọ́jọ́ Sunday mbẹ́. Wọ́n wá sọ̀kalẹ̀. Ìgbà yẹn wọ́n ẹsẹ̀ kó babaláwo mẹ́ta, wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wa wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní kò sí tó wọn ò lè di. Obìnrin yẹn wá sọ fún wa pé Ìgbòho ló di ológbò. Yẹ̀yẹ́ tí mo fi àwọn bí mo ṣe ń jẹ́ ìrora, mo tún fi àwọn babaláwo ṣe yẹ̀yẹ́ nígbà tí ń ṣe kíníkan ní sáwọ́ kíníkan ní sáwọ́ yá yí padà.
Wọ́n ń pọ̀fọ̀.
Wọ́n pọ̀fọ̀. Àwọn babaláwo mẹ́ta wá ní apá kájà tí wọ́n pa gbogbo ẹ̀. Wọ́n bá tó ti ṣe wáyá yí padà sólógbò. Ológbò kan wọ́n rí obi mẹ́ta ó tún wá.
So ológbò pọ̀ nù lé.
Ológbò pọ̀ nulẹ̀. Nígbà tó bí alábàbẹ̀rẹ̀ sí ní pa ológbò pé nígbà táwọn bá pa gbogbo ológbò, ajá bá wọn pa ọ̀tá Sunday, èwo ti di ológbò. Nígbà ológbò tó sún wọn, wọ́n bá gbé ológbò kan, wọ́n gbé lọ, wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa, ìbóyò gangan ni Sunday. Àdògán pẹ̀lú bọ̀dá mi tí mo ló wà nù yàrá Lady K, àwọn náà ti sá, wọ́n ti sá wọ main building. Àtẹ̀gbọ́n mi kan náà dúdú, wọ́n wá jọ sá sínú yàrá kan níbi main building, níbi bedroom ẹ̀, wọ́n sá pamọ́ síbẹ̀.
Ìyẹn Àdògán àti.
Àdògán, bọ̀dá mi ládélé yẹn àti dúdú, wọ́n jọ sá pamọ́ sínú bedroom yẹn. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Igboho ṣá máa ń sùn. Tó bá ti wà rà tí wọ́n wá sá pamọ́ bẹ́ẹ̀ pé bóyá àwọn ará bí ò ní débẹ̀. Àwọn bá wọn débẹ̀, wọ́n ní, "Who is there? Come out." Àwọn ọ̀sọ̀rọ̀, wọ́n kàn rapid ibẹ̀ ni.
Pẹ̀lú ìbọn.
Pẹ̀lú ìbọn. Ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà.
Ẹ subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀.
Àdògán ò tètè kú torí Àdògán lu ọlọ́pàá. Àdògán wa ń rọ́, ó wọ́, ó wọ́, ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe dún ní, "Ah, ọ̀gá mi, kí ni jẹ́ ọlọ́pàá? Sójà ti tẹ orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. Ọ̀gá mi, ah, God punish you, kíní kan ìbẹ́lẹ̀ lóògùn, kíní kan Johnson ní ọ̀dà tó sọ pé wọ́n sọ French, ìbẹ́lẹ̀ lóògùn, ẹ bá sọ̀gùn yín báyìí, abẹ́ rí kíní kan àwọn kan Sunday."
Ìyẹn àwọn.
Ẹ sójà tó ń DSS Yorùbá pẹ́ńbélé wọn sọ kì í sádà màlúù kankan bẹ́ẹ̀ ọ̀yà máa pògùn yín kan. So Àdògán kò tètè kú, ó sàn sẹ́ ọwọ́ báyìí pé kán wá ràn òun lọ. Wọn ta ló fẹ́ ràn lọ? Ọlọ́pàá rẹ̀ wọn jẹ́ ó súnmọ́, wọn jẹ́ nìkan kó súnmọ́ títí títí tẹ́mi fi bọ́lá rẹ̀. Bí kan náà àwọn DSS yẹn ṣe ni, ọ̀yà formula B, formula B, option B, option B, kí ló option B? Wọ́n fẹ́ wet gbogbo ilé kí wọ́n dáná sí 50 litres of keg petrol wọ́n wà lẹ̀. Ìkànnì wọn náà ló tó ní, "No, no, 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 let's pity him, let's pity him." Bí wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́rẹ́ ní níbo ni ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ní G-Wagon. Òun kàn bẹ̀rẹ̀ kún tiẹ̀ ní bí wọ́n ṣe ń yìnbọn wá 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 wá, inú bá tún bí wọ́n sá dára torí pé ó dàbí pé òun máa ń ta ọ̀tá dànù díẹ̀. Wọ́n ti kó wa nù. Mọ́tò èmi àtàlájà ṣe kó wa ń ta. Wọ́n ti fọ́ gíláàsì, wọ́n ti kó gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, owó, everything, wọ́n ti fọ́ engine, wọ́n ti yìnbọn lù ú táyà ń wọ́n ti kó wa nù. Àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò hami.
Gbogbo ibi tó sọ̀rọ̀ àǹdí ilé olóyè Sunday Igboho ṣàpàtàpàtà làwọn àmì sọ̀rọ̀ àǹtí wọ́n bá lè yàn sá lọ́nbó lọ́gbà.
Mọ́tò wà láti express Sókà.
Express Sókà dé ilé olóyè Sunday Igboho.
Ẹni mọ́tò sójà wà.
Sójà tó ní kókó lórí with ambulance. Ìyẹn kó dání. Ìyẹn ti kó wa nù.
Dé ibi junction ní mọ́tò ọlọ́pàá àbí mọ́tò sójà wà?
Sójà.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Bí ọ̀daràn ni. Wọ́n gbé bọn wọn, kó gbogbo nǹkan wọn. Láti ilé olóyè dé junction Sókà ìní mọ́tò sójà wa, mọ́tò tó ní kókó lórí. Àwọn ṣọ́ọ̀ṣì méjì ló sọ̀rọ̀ àǹdí ilé olóyè lọ́wọ́ àǹdí olóyè, àwọn méjèèjì náà jẹ́yà. Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn. Now wọ́n ṣe kó wa nìyẹn, a jẹ́ 23. A jẹ́ 23.
Ẹ̀ńgbà kọ́yìn 23, níbo ni Sunday Igboho, níbo ni olóyè wà?
Apèyàn lákìkanjú, apèyàn lákọ ní Oòduà. Ẹ ti mọ̀ pé iṣẹ́ náà bàbá bàbá rẹ̀ fún sí ìpínlẹ̀ rẹ̀ ni. Àlọ́ wáyà kí gbogbo inú léwò rí.
Ẹ̀yin yòókù ńkọ́?
Àwọn àyókù fùkẹ̀fùkẹ̀ ní àwọn ti kó wa. Wọ́n ti kó wa.
Ẹ ṣe dìmọ́ Sunday Igboho kẹjọ fò.
Ta ni kádìmọ̀? Ó kálukú pẹ̀lú àgbélébù rẹ̀ ní lórúkọ náà. A sì lójú kan náà. Èmi bẹ́ẹ̀ ń chálẹ̀ ti tèmi, lágbájá ń bẹ́ ń chálẹ̀ ti tiẹ̀, tàmẹ̀dún bẹ́ ń chálẹ̀ ti tiẹ̀, olóyè Sunday Igboho ń bẹ́ nù yàrá tiẹ̀ náà.
Yàn ká lórí fẹ́ǹsì pé lẹ́yìn kùlé pé àyè kan bẹ́ẹ̀ pé inú igbó lọ́jà sí.
Ẹ ń bá lọ ilé olóyè Sunday Igboho kó mú bí igbó bá wà ń bẹ̀. Bọ́ọ̀ bá fobì kan inú ilé olè lọ jáde sí. Bó fobì inú ilé olè lọ jáde sí. Inú ilé olè ni.
Wọ́n níbi orí fẹ́ǹsì pé ní bàbá yìí gbà lọ. Ẹ̀ ẹ̀ gbọ́n gbòòrò nù.
Ẹ ń bá mọ bí fẹ́ǹsì ọ̀nkọ́ wa mú wa.
Ṣé pé kò sí fẹ́ǹsì tọ́jọ́ bí wọ́n lè bọ́ọ̀lẹ̀ sínú ọ̀gẹ̀dẹ̀ nù kankan
Kò sí gbóńbẹ́, ilé ló yí aká.
Kí ló wá ṣẹlẹ̀?
Adèrò ọ̀nà náà ni. A bẹ̀rẹ̀ sí ní lọ, àbá 23. Ń lọ, à ń lọ, à ń lọ.
Ṣé ẹ jókòó ni àbí wọ́n láyìn yín down? Nínú mọ́tò.
Sínú gbàgbọ́ lọ. Àti wà káwọ̀ ọ̀daràn wọn ti ṣètò bí wọ́n ṣe wá. Ọmọ bọ̀ọ̀sì tí wọ́n gbé àti mbẹ́lẹ̀.
Ẹ wá jókòó rí séètì.
Wọ́n kálukú wa lójókòó.
Mo bọ̀ tí kò sí handcuff wọ́n ti yọ.
Wọn ò yọ.
Ee, àtobìnrin náà.
Ọmọdé kan bẹ́ẹ̀ nù wa. Obìnrin jẹ́ 11, obìnrin jẹ́ 10. Ọmọdé kan wà nù wa, ọkùnrin kékeré. Ọkùnrin jẹ́ 13. Obìnrin jẹ́ 11, we are 24 in number. Bàtà ń lọ. Àwọn náà ń sáré pé kí ilẹ̀ ọmọ mọ́ bá wọn. Ó ṣe kí ilẹ̀ mọ́ bá wọn káwọn èèyàn ó di bóòlù ọ̀yà mi o. Bá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn lóru yẹn náà.
Ó dà Àbújá.
Àkọ́kọ́ yà sí Èkìtì, DSS headquarters Èkìtì.
Kai.
Kété tá a dé Èkìtì tá a fẹ́ yà wọ́n park. Wọ́n wá ń béèrè pé who is Lady K? Torí pé ẹ̀yìn ìgbésẹ̀ tó fẹ́ gbé fún wa lọ́jọ́ yẹn, Lady K ní òjò ṣeé ṣe. Wọ́n pa gbogbo wa pátápátá, wọ́n wà ní unknown gunmen lọ́wọ́. Wọ́n torí pé kété tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, Lady K ti go live lórí Facebook. Ó ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ilé olóyè Sunday Igboho, ìjọba Nàìjíríà ti attack ẹ o, wọ́n ti attack ẹ o. Àwọn ọ̀gá wọn ti ń wò ó. Wọ́n ti communicate wọn pé ah, wàhálà ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀. Ìyà tí Lady K jẹnu, ìyà kó dí wọn lọ́wọ́ ọṣẹ́ wọn. Bàtà dé yànnà láti yà sí DSS headquarters lẹ́kìtì, wọ́n wá dá mọ́tò dúró. Gbogbo obìnrin tí ń bẹ nínú mọ́tò wọn wá ní wọ́n sọ̀kalẹ̀. Kódà àwọn tó dá Lady K mọ̀, ìkan bẹ nínú wa ó jẹ́ wípé ìyàwó rẹ̀ wà ń bẹ, ìyàwó rẹ̀ náà fi ń pe Lady K. Àmọ́ tó gbé yẹn ò lè mú mára yín ni ọkọ wò pé ẹ mú òun, ẹ tún mú ìyàwó òun, ìyàwó òun kọ́ Lady K, Lady K nu. Yẹn ti dá Lady K nìkan padà ní mọ́tò nìyẹn, wá dá àwọn obìnrin yòókù, wọ́n já wọn lẹ̀ pẹ̀lú ọmọ kékeré yẹn, wọ́n wá fún wọn ní ₦25,000 tí n bá ṣe mistake pé kí wọ́n fi wọ mọ́tò padà sí Ìbàdàn.
Wọ́n fi gbogbo obìnrin yòókù lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n rí tán fi fi wọ́n lẹ̀?
Òfin DSS gẹ́gẹ́ bọ́n ṣe sọ bá ṣe gbọ́ ni pé wọ́n rí àwọn obìnrin yẹn bí aláìṣẹ̀, kúkú, agbálẹ̀, cleaner.
Iṣẹ́ òòjọ́ náà bá débẹ̀.
Yes, wọ́n fà wọ́n yẹn lẹ̀.
Ṣùgbọ́n Lady K go live.
Lady K go live, wọ́n ní you kẹ́nìkan. Ìgbà tá a wá dé Èkìtì.
Ìgbà wọn sọ pé Lady K rèé, kí ni reaction wọn?
Ìgbà Ìgbà tá a sọ pé Lady K, wọ́n ní you, we will show you pepper.
Wọ́n sì fi Lady K hàn wọ́n.
Wọ́n láti sínú mọ́tò padà, wọ́n ní lọ ya abá lọ dé kẹ́kẹ́kẹ́ asádé DSS headquarters lẹ́kìtì. Àwọn ọ̀gá wọn náà ti wá ń blame wọn pé èéṣe tẹ́ ẹ fi pààyàn. Torí pé alogo 3 hours lẹ́kìtì, adékìtì níbi aago 8 àárọ̀, a dẹ̀ kúrò níbi aago 11. Wọ́n lọ bá wa ra búrẹ́dì àti kóòkì pé ká jẹ.
Fẹ́ni kọ̀ọ̀kan.
Fẹ́ni kọ̀ọ̀kan.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní a jẹ búrẹ́dì àti kóòkì sínú ìyà.
Ẹnu ò lè ràn.
Bẹ́ẹ̀ ló ń check fídíò yẹn padà. Wọ́n sá ń wo, wọ́n wo Lady K, wọ́n wo fídíò, wọ́n wo Lady K, wọ́n wo fídíò pé yù láti gbéra Àbújá nù. Níbi aago 11 yá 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 yá. Adé Àbújá ní aago 8 alẹ́.
Látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ìyà.
Wọn ò dá Àbújá rí. Ah, Ọlọ́run dájú mo dá Àbújá rí. Àmọ́ ìlọ yàrá rí. Kété tá a dé ìsúnmọ́ Aso Rock, tá a ti wo kíní National Assembly yẹn lọ́ọ̀kan, wọ́n wá mú aṣọ, wọ́n fún oníkálukú láṣọ, wọ́n so aṣọ mọ́ wa lójú.
Bẹ́ẹ̀ fẹ́ ṣe bójúbójú.
Ká má fi mọ ibi tá a gbà wọlé. Àtàwọn faṣọ mọ́ gbogbo wa lójú. Àwọn pé báyọ̀ tí ẹ fẹ́ lọ fi wá sí firing squad ni, wọ́n fẹ́ pa gbogbo wa sọnù. Àbá tó ń lọ yá yá yá. Ojú bí 15 minutes ìgbà tán faṣọ sí wa lójú yẹn ìlà débì kan, wọ́n wá ní gbogbo owó sọ̀kalẹ̀. Bàtà lajú báyìí, ó ti di DSS headquarters l'Abuja.
Kí ló wà nínú yín gbà tẹ́ ń bọ̀ nínú mọ́tò? Kí ni èrò wo ní sọnù yín?
Èrò kẹ́kọ̀ọ́ sí lẹ́nu wájú kó ti tán lọ.
Ẹ ṣe ibi títí tán dé báyìí tó dé náà rèé. Wọn ò rẹ́rìn sí anybody.
Ẹ̀rín bò, wọn ò rẹ́rìn. Àwọn sójà ti padà lẹ́yìn wa láti Ìwó Road.
DSS ló kù.
DSS lókù. Ẹ̀ sójà wá láti France, wọ́n wá láti kíni bàbá yàrá yàrá ẹ̀ẹ́dẹ́ àtọ́dógbó ni. Ẹ̀ẹ́dẹ́ àtọ́jọ́. Ní àti kó sójà.
Bó lẹ́yìn ti mọ̀?
Ẹ̀ ń bá kàwé, báràsì ń bẹ lára àwọn mọ́tò kọ̀ọ̀kan.
Yorùbá wọn sì ń sọ.
Yorùbá wọn sì ń sọ.
Nígbà dé DSS office l'Abuja. Ẹ subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀.
Ẹni máa kọ́kọ́ bọ́lẹ̀ nínú mọ́tò.
Kan bíi mẹ́ta tó ṣẹlẹ̀ tẹ́ ẹ lè gbàgbé láyé.
Wọ́n tú handcuff. Nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ sí lè gbàgbé. Ṣé rí tábà ní a máa sọ̀rọ̀ yín Àbújá yẹn? Aláìmọ̀ fọlọ́n tó ní ẹ̀mí tí má ṣe sí kẹsẹ̀tì.
Yọta orójú rí. Tọ́lọ́pàá bá mú yàn dán halẹ̀ mọ́ ọ̀nà fi ọ́ sí cell, kéèyàn dúpẹ́ bí family yẹn ò rí yàn. Another country entirely ní DSS.
Kai.
Tọmọ ti sọnù tí ìyá ìmọ̀ bí ọ wà tó èmi rètí jọ́sọ́ padà. Gbàtàn já wálẹ̀, that was the first DSS ni mo ti fi ojú mi rí Buhari. Gbàtàn já wálẹ̀, wọ́n line wa up, àtòwọlé, wọ́n kọ́ ní ká jókòó sílẹ̀ lẹ̀, wọ́n já gbogbo wa sí gbogbo ọmọlúwàbí, àtòbí àtọkùn.
Kò sásọ kankan lára yín.
Wọ́n ń search, yẹn ti ń wo eyín, yẹn ń wo abẹ́, yẹn ń wo gbogbo ẹ̀ bóyá gbóògùn bóyá ti mú.
Àtobìnrin àtọkùnrin.
Ìgbà tó ti pa pariwo, ah, obìnrin yẹn tó mú lè di pé bọ́ síbi ẹ̀gbẹ́ kan báyìí. Àtàgbànú wa àtọmọdé kí ni jẹ́ pé àsákàrí mi rè mọ́ rí orí kíni dey play. Alájẹ mi, alájẹ kàṣẹ àṣẹ ẹ̀mí àwọn lóyún mọ́kà méjì, wọ́n lọ mú sledgehammer báwọn èèyàn. So lẹ́yìn tán ṣe yẹn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ bá àwa tá à ní aṣọ. Ẹgbẹ́ mo ní boxer lásán lèmi wọ̀. Wọ́n lọ bá wa wá aṣọ, ó wà lórí íńtánẹ̀tì, ẹ bá rí aṣọ blue kan tí mo wọ̀, aṣọ wọn ni. Wọ́n wá lọ fún gbogbo àwa tá à láṣọ yẹn ní aṣọ. Lẹ́yìn rẹ̀ báyìí, wọ́n ní àjókòó lẹ̀. Ojú 30 minutes àjókòó lẹ̀ lọ́wọ́ kan tó ní àdìde ni. Wọ́n bá máàcì wa lọ sẹ́yìn nígbà tí wọ́n ṣí ibi tí wọ́n ń kó wa lọ báyìí. President wo ni wọ́n máa ń kó kámẹ́rà síwájú rẹ̀ jù lágbàáyé? Bóyá Trump, president America. Kámẹ́rà fi ń bẹ nínú bí wọ́n kó wa lọ yóò lé 1,000. Oríṣiríṣi channels, BBC, ìgbà kan, àwo kan, wọ́n parade wa, wọ́n ń parọ́ mọ́ wa. Tá a lè já wọn?
Kò sẹ́ni tó lè sọ̀rọ̀.
Ta ló fẹ́ já wọn? Wọ́n kó oríṣiríṣi ìbọn lẹ̀, wọ́n lọ́dọ̀ wa làwọn ti kó. Ẹ̀ ta ló wá fẹ́ sọ pé ta ló bí pọ̀lípọ̀kúlákú bàbá rẹ̀ yọ sọ pọ́dọ̀ wa kẹ́ ti kó. Wọ́n là ń yìnbọn sàn, wọ́n là ń yìnbọn sá wọn. Rìhásà bó ṣe bẹ̀rẹ̀ nu. Ibẹ̀ la wá wà. Kò sí ẹ̀dá Ọlọ́run tán nílẹ̀ Yorùbá tọmọ bí wọ́n bí a lọ. Àwọn tó kó wa, wọn àfà àdírẹ́sì lẹ̀, wọn sì sọ bí wọ́n kó wa lọ. Àwọn tó rí pa àyàlẹ́ Èkìtì Èkìtì, wọ́n rí wọn bàbá tí mo rí l'Àbújá. Underground cell mẹ́rin níbẹ̀ ní DSS, mẹ́rẹ̀ẹ̀rin la tọ́wọ́.
Láti ibìkan sí ibìkan.
Láti ibìkan sí ibìkan. Bàbá ọkọ dé lọ́jọ́ tá a dé yàtọ̀ ṣe kíní fún wa tán náà, kó wa sọ́dà grand, òun ló le jù. Wọ́n sọ fún wa pé ìyẹn ọmọ tí mo ló fẹ́ ṣe wedding, wọ́n fẹ́ ṣe wedding, àwọn tó sọ fún pé don't worry, you go go for wedding. Láti bẹ̀rẹ̀ nu yẹn ti mix wa máwọn bandit nu tí wọ́n bẹ nu cell, wọ́n yọ wálé yọ kọ̀ọ̀kan. Cell ń kò kọjá bíi tèmi àti yín jókòó sí báyìí, àmọ́ nínú cell yẹn, toilet, water closet ń bẹ ń bẹ, AC ń bẹ ń bẹ.
AC.
Yes, ilé AC lọ.
Èèyàn mélòó náà kó bẹ̀?
Wọ́n lè fi mẹ́jọ bẹ̀, ẹ sùn bí òkú báyìí. Ìgbà tí màá fi kó ní tension, ibi ẹran ẹgbẹ́ dì mí báyìí ti ń jẹ mọ́lẹ̀. Ó lè sùn báyìí, ó sùn báyìí, ó fi ha ẹgbẹ́ báyìí, èsùn tí yóò bá sùn ọ, ó tún fa ìhà bí náà, ó fi sùn. Àwa wà ń bẹ̀ yẹn like that for good 30 days.
Lójú kan.
Lójú kan. Mórí bá ń fọ́, tó o bá tètè rí àánú, wọ́n wàá gbé ọ ibi tó ti lọ gba treatment, tí wọ́n ti lọ fún ọ lóògùn, ó tó ibi sí Ìwó Road nínú compound wọn náà ni o.
Wọ́n jọ fẹsẹ̀ rìn lọ.
Ẹsẹ̀ bó mọ́tò ní bẹ́ẹ̀ bá fẹsẹ̀ rìn, bóyá ìlò tó ti wá wà sí ẹ tó rí bẹ́ẹ̀. Wọ́n sì fi handcuff sí yín lọ́wọ́, wọ́n fi sí yín lẹ́sẹ̀. Bá a ṣe wá ń lò ní. Omi tá a máa ń fi wẹ̀, gutter tí ń bẹ lẹ́yìn Aso Rock, ibẹ̀ láti pàṣẹ omi wá. Tẹ́ bá fomi wẹ̀ báyìí, bá ti fi wẹ̀, ara wà máa ń yún yín bí màá bá da yèrè pèsè yín la. Àwa lè ṣe àfi ká máa béèrè fún protein ní ìṣẹ́jú ìṣẹ́jú. Òkìkí tó wá kàn gbà yẹn pa ń jẹ engine oil. Ẹni tó pè lé engine oil kò ṣe mistake. Wọ́n ń pe ọbẹ̀ kan ní lúrú. Ọbẹ̀ yẹn máa ń dúdú báyìí, máa ń fà bí engine oil ni wọ́n fún asọ́njẹ táyì jẹ. Ibẹ̀ mo ti mọ̀ wípé tó o bá sá fún àwọn nǹkan kan fún àwọn ọ̀pọ̀ ọjọ́ kan, ìmísí máa ń wá. Ó wá di pé kò sí pé èèyàn ń súnmọ́ obìnrin òwò kú wò àjẹun àti sọ́ di àwẹ̀. Ibẹ̀ mo Àbújá ni mo ti mọ̀ pé káwé 10 naira ṣì ń exist. Búrẹ́dì oníbejì tá a máa ń rà ń gbà wọn bọ̀tọ̀dọ̀ wọn gùn bọ̀gọ̀lọ̀bọ̀ báyìí ni yóò wá jẹ́ one, two, three, four, mẹ́rin ní bẹ́ẹ̀ kúlúkúlú báyìí ni wọ́n pín fẹ́yìn mẹ́rin. Wọ́n sì mú Lipton, Lipton tó yẹ pé omi inú rẹ̀ ni wọ́n bu bí kọ́ọ̀pù báyìí ni wọ́n gbé fún yín. Lipton ẹyọ kan ẹ fi síbẹ̀ yín lọ́jẹ̀.
Ìmísí a máa wá.
Ìmísí wá, àwa kì í jẹ́, àwa ń sọ di àwẹ̀. So gbogbo oúnjẹ tá a bá gbà látàárọ̀, tó bá ti di àsìkò, wọ́n wá súnmọ́ lọ́njú ju tá ń dálẹ̀ lọ. Inú ìjà, inú ìjà a ní mọ̀ọ́mù ń bẹ, pásítọ̀ gbàgbà àwọn kírun láti bẹ̀rẹ̀ sí ní lónú à ń bẹ lọ́n. Àwọn tó bá padà ń wò mí, ó padà máa rántí ọ̀rọ̀. Èmi ni mo kọ́kọ́ sọ nígbà tí Ọlọ́run fi hàn mí, tí mo sọ fún wọn pé Monday ni wọ́n fi alẹ̀, wọn sì ní fi alẹ̀ pé àwa mẹ́jọ wọn kọ́kọ́ fi lẹ̀ ní àwa 12, torí pé 13 ni wá. Ọlọ́pàá kan wà ń bẹ̀, Inspector General Police wá gbé ọmọ ẹ̀ Kó ń bẹ̀.
kó láàrin.
Bàtà débẹ̀ ká tó di jọ́ bí ọjọ́ karùn-ún, mi ọmọ pé bìkan wà ń bẹ̀ yẹn tó já sí Aso Rock. Buhari wá bá wa ń bẹ̀ ni wọ́n kó wa wá. Buhari ní, "You, I want divide Nigeria." Ah, èmi ta, I go show am pepper àti wọ̀nà. Ọwọ́ afẹ́sẹ̀ àwọn ọ̀gá yẹn ní, ask you to go after lion, you are coming here with cockroaches. Àmọ́ cell kan fèmí sí opposite ti Nnamdi Kanu báyìí. Àjọ máa ń sọ̀rọ̀ àti Nnamdi Kanu. Yes, ibẹ̀ mo ti mọ̀ pé Nnamdi Kanu yìí ṣe Kírísítẹ́nì, kì í sì ṣe Júù, àwọn tí máa ń ṣe ìsìn oní ọwọ́ yẹn ni. Ìbàdàn tó rí pàǹbá Nnamdi Kanu sọ̀rọ̀, wọ́n tó kó apò ńbẹ̀, èmi wọ́n tó gbé mi lọ cell mi lọ́nà mi. Ìgbà tí lọ́ọ̀yà wa dé after 30 days, tí lọ́ọ̀yà yọjú ìyẹn barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n bá ní àwa bíi mẹ́ta la sì wà ń bẹ̀ ń ta wà sand ta lè sọ̀rọ̀. Àwa yẹn wọ́n wá fi alẹ̀ wọn mọ́ wa jáde ká lọ rí lọ́ọ̀yà. Wọ́n wá bá wọn kúrúntù tí ò lè sọ̀rọ̀, wọ́n bá kó wọn lọ pé wọ́n lọ rí lọ́ọ̀yà. Wọ́n sáré lọ́ọ̀yà wọn lọ. Lọ́ọ̀yà ti lọ gba case, ti lọ gba date court wípé ọjọ́ báyìí tí wọ́n kó wa sí court kó lè gba bail wa. Ọjọ́ court, èmi gangan náà fowókọ̀ mi gbé case Ọ̀nàlápọ̀ Abdulateef Adémọ́lá 11 others versus Director General DSS. Èmi tá forúkọ mi gbé case wọn, àmú mi kò nù cell with the hope pé, with the belief pé bóyá adájọ́ ó fún wọn ní adjournment tí ó gùn. Ọjọ́ ìbànújẹ́ jù láyé níjọ́ iléyá. Ìjọ́ iléyá la gbọ́nú cell pé wọ́n ti mú olóyè Sunday Igboho ní Kòtónú. Ọjọ́ a sì sunkún látàrọ̀ dalẹ̀, torí ìgbàgbọ́ wa ni pé ń gba àwọn ìbára olóyè Sunday Igboho ṣàmú yóò mọ ìjà fún wa bá ṣe bọ́ta. Ẹni kẹ́tẹ́ tá a gbọ́ pé Haúsá wèrè kan tá a jọ wà nínú cell, bandit wọn lọ́kà àwọn bíbù yẹn, ah, Ọlọ́run yóò tún Nàìjíríà ṣe.
Àmín.
Wọ́n ní access information débi pé because nígbà táwa òkùnkùn gbọ́ àgbédè wọn, wọn DSS yẹn náà bá ti wá mọ̀ pé dètè ń sọ tí wọ́n ti sọ fún wọn pé kìnìkan bí wọ́n ti sọ fún wọn pé your boss, I don't arrest am. Èmi mo ti ẹ̀kọ́ sọ fún mi tí mo bá gún ọ ní ẹsẹ̀ ní ọrùn.
Ó sàtẹnumọ́ kìnìún nígbà tí kan náà DSS wá wá ìyẹn jẹ́ Yorùbá ìní gbàgbé rẹ̀ láìláì. Olúwa ni wọ́n máa ń pè mí ní ó kọ́ tán fún mi nígbà ní Dan Fúlàní, wọ́n ní mo jọ Fúlàní, wọ́n ní Dan Fúlàní, wọ́n ti mọ́ gàyìn o, ẹ̀ mọ̀ gbàdúrà mi. Ah!
Omi tán.
Omi tán lẹ́yìn ẹja. Èmi mo break news. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti mú Sunday o. Wọ́n ṣẹlẹ̀ rí níjọ́ léyà size ẹran tí wọ́n máa ń fún wa rí ìkànnà. Wọ́n ti mú Sunday o. Ní ọ̀ ọ̀ ọmọ kú ta ìyá ò gbọ́ ọkọ̀ mọ́ bí ó kú sí ńlá wáyé.
Tọ́ èèyàn mi nílé, ọ̀rọ̀ náà òun là gbọ́n. Ẹ rí i pé nǹkan kì í bẹ́ẹ̀, ó lágbára o. Tábà, I mean, I don't know what to say on this one, but then gẹ́gẹ́ bí mo ṣe sọ, Bàbá Kọ́lá Olóòtú sì sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé mo fẹ́ yẹ ká gbọ́ náà. Ẹ wo, èyí ó lágbára. Mo rò pé a ti fetí ara wa gbọ́ báyìí. Èyí tẹ̀yin sọ wípé irọ́ ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ó ṣe kinní kan kinní kan kinní kan. Mo rò pé gbogbo wa náà láti fetí ara wa gbọ́ bọ́rọ̀ òun ṣe ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n ṣáà gbé wọn lọ sí kóòtù, ṣe gbogbo aṣáájọ ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tú wọn sílẹ̀, pé gbogbo nǹkan tán fèsì, ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tán fèsì. Ah, ó lágbára o, bọ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti jáde nísìnyí, wọ́n ti gbòmìnira tiwọn. Ẹ wo, ẹ̀yin èèyàn mi nílé, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ náà lórí ayélujára náà ni. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ ń wọnú channel wa, ẹ má gbàgbé láti subscribe, ẹ bá wa fẹ́ràn fídíò wa, ẹ bá wa tì sí ìgboro ayé, káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ lórí ayélujára láyé agbègbè wa, kán lè mọ̀ náà ni. Ẹ wo, mò ń bọ̀ náà jáde, mi ò tí ì dé.
Mi ni kájọ ọmọ sọ̀sọ̀ láti dàgbé amúlòkù. Ṣé rí tẹ́tí bá dáyìn mọ́lẹ̀ yóò tó kò ní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ pé ẹ̀mí wọn wà.
Ẹ rí wẹ́ẹ̀sìn tí bandit ń rí ni o.
Ọlọ́run ṣe rí, Ọlọ́run bá ní kì í sábà yìí náà.
Ọ̀dà.
Ìbọn ló mú wọn kó bẹ́ẹ̀. Ṣe rí kí a máa wo síwájú ẹ̀yìn ìmọ̀ ìyẹn máa ń wò àbí wọ́n ti máa ń pè kí a yẹn máa ro kankan.
Ọkọ̀ ọdún 7.
Ó ti níbi kí a yẹn ń lọ, Ọlọ́run fi ṣe ìgbésí ayé wọn bá, Ọlọ́run fi ìgbésí ayé wọn bàjẹ́.
Ẹ ṣeun.
Ká padà sẹ́nu iṣẹ́ wọn.
Ọ̀dà, ọ̀dà.
Ká padà sẹ́nu iṣẹ́ wọn, Ọlọ́run ìjọba
Ẹ jáwé lónìí, tọ́ba jẹ́mi ńkọ́, ṣé wọ́n padà síbi iṣẹ́ tíṣà yẹn? Sá padà sóko yẹn. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o.
Ẹ kálẹ́ o.
O ń bọ̀lẹ̀ sí pé yìí o.
Orúkọ tèmi ni Ọjí ọmọ West.
Ọmọ West.
United States of Ilé Tuntun Academy.
United States of Ilé Tuntun Academy.
Bẹ́ẹ̀ ni, lójoojú.
Mo ti ẹ̀ láìkì yín, Ilé Tuntun náà lẹ́kùn lọ́dà báwọn.
Aláàrí gbàlaga.
N ta nílà gbé lárugẹ.
Ó ṣe jẹ́ ní alájẹ.
Tọ́ba jẹ́ yìí ni sẹ́ padà sẹ́ tó padà lọ sùkúrù àbẹ́ retire?
Láì tàlàyé, mo lọ mọ́.
Ẹ lọ mọ́.
Ntójú ọdẹ bá rí lóko, tó bá délé, kò ní lè sọ tán. Nítorí bẹ̀yẹn gbogbo tó ní kọ́ ló ń sọ fún wa. Wàláì tàláì fún mi lẹ́la. Even though gan àwọn tó lọ gbà wọ́n lẹ̀ gan, gbogbo tó rí lọ́nà tó bá pàdé kọ́ ló lè sọ tó bá délé.
Ọ̀tán ṣúgàjà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí Olódùmarè, ẹ̀jẹ̀ agbọ̀n tóbìnrin mi ò wù. Ẹ káalẹ́ o.
Hello, ẹ kálẹ́ sàn.
Ẹ káalẹ́ o, ọkùnrin ló tún pè.
Pé ètò sà.
Àwa rèé o.
Abilékọ Abilékọ Adébáyọ̀ ni látàrú mọ́ lọ́yọ̀ Aláàfin.
Ẹ ṣeun. Ok, Obìnrin abilékọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ mà.
Látàrú mọ́ lọ́yọ̀ Aláàfin àtipẹ́sà.
Ẹ ṣeun. Tó bá jẹ́ yín ńkọ́?
Èmi ò ní lọ mọ́ o. Kódà tẹ́nì yẹn bá jẹ́ bí ẹ̀gbọ́n mi kan ní ìní jẹ́ wọn lọ mọ́, wọ́n fẹ́ yàrá wọn tí
Kódà tó bá jẹ́gbọ̀n yín, ẹ sọ pé ọmọ lọ mọ́.
Kódà kò sí ń tọ́jọ́ mọ́.
Owó fẹ̀yìntì rẹ̀ wá ń kọ́, bò ní ó sì gbà?
Bí wọ́n bá fún wọn lówó fẹ̀yìntì, fáìn. Tí wọ́n bá fún wọn déédéé, tá bá ti kú sọ́hùn kọ́.
Ìjọba ìfẹ́ni tí ó bá parí iṣẹ́ rẹ̀ lówó fẹ̀yìntì o.
Àwọn ká fọwọ́ mọ́wọ́ wọn. Ká fọwọ́ mọ́wọ́ wọn. Tí wọ́n bá wọ́n ti kú sọ́hùn kọ́, tó lọ́wọ́ bá yọ wọn bá wọn kọ́.
Ntẹ́ ìwí ni pé Sergeant Mórídélé ọ̀sán ju Major General Kúsógun lọ.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ káalẹ́ o.
Ẹlẹ́ kalẹ́.
O.
Mo fi Sàlàbí ló ń sọ̀rọ̀ láti Mọ́kọ́lá.
Náà.
Ẹ wò, tó bá ṣe mí ni, èmi ò ní lọ mọ́ o.
Ah, eh.
Ọlọ́run ò ní jẹ́ àríláburú, èmi ò ní lọ mọ́. Ìní mọ́, bẹ́ẹ̀ ni ìní lọ mọ́. Kọ̀ọ̀rọ̀ ayé yájú kọ̀ọ̀rọ̀ lọ. Ayé yóò dá, ayé yóò dá, kò sẹ́ni tó fẹ́ kú. Olómọ nǹkan tó ju rẹ̀ rí lọ́hùn. Olómọ gbogbo àwọn nǹkan tó ti pass through. So ẹni tó jẹ̀ bá yàn débẹ̀ kò ní mọ bó ṣe rí lára rẹ̀. So gbogbo nǹkan táwọn rí, àìmọye nǹkan tó pé gan bọ́n ṣe wà ní ilé, ẹ̀rù ó máa bà wọ́n àti bọ́ sí kitchen gan yóò máa bà wọ́n lẹ́rù. Wọ́n máa wò fẹ̀tò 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 fẹ̀tò, wọn ní lè dáhùn mọ́, kò sí lè dẹ́rù tó báyìí. Tó bá lóun ò ní gbọ́, wà láyé yín pé family meeting lé lórí. Yín ní kò tó bá jẹ́ èèyàn ní Ọlọ́run bá fi ṣẹlẹ̀ yín pé family meeting lórí ni wípé ní kò lọ́ọ̀bì kankan mọ́, kò síbi tí ó lọ mọ́.
Kábíyèsí Ọlọ́run. Kò ní lè dá lọ bì kankan mọ́, yóò máa wò fẹ̀tò fẹ̀tò. Ẹ̀lọ́, ẹ káalẹ́ o.
Bàbá mi lò má lọ má lọ, ìyá mi lò má ṣe má ṣe, èmi ò lè sọ fẹ́mi má má ṣe, iṣẹ́ ajé wọn.
Wípé Ẹ káalẹ́ o.
Hello, bàbá mi kọ́ lóòtú. Ẹ kò lè ṣe yín, kò lè sẹ́mi ẹ gbàdé wọlé pẹ̀lú Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ní àlàbọ̀kọ̀ yàgbẹ́ láti lómi bá mi.
Ẹ ṣeun.
Tó bá jẹ́ mi ní ẹni tó lọ, àjọ dàrú ni o. Family mi tí ó jókòó, tó bá tó lóun ò ní gbóhùn ò ní gbà, máa tó dáhùn ìgbà níbi àná ò lọ nífẹ̀ẹ́. Èyí tó lọ. Ọlọ́run kò tí o bá gbàdá láti kó sílẹ̀. Kó jókòó àrẹ jẹ, Ọlọ́run sì tó dà.
Lẹ́yìn eléyìí, lẹ́yìn tó fẹ́ pè wọlé, yà á pa fóònù díẹ̀. Tó bá sèmi ni tíṣà tí wọ́n mú lọ ní ugbó fún 56 days, tọ́lọ́run wá yọ mí báwọn, ṣé ẹ padà tó máa kẹ́kọ̀ọ́ ń lọ àbí ẹ retire ara yín?
Iwájú lọ́gbà.
Ẹ ló, ẹ káalẹ́ o.
Bàbá mi, ọmọ àgàbá níjà.
Ẹ ṣeun.
Ọjà ìdílé Adésàn ní ìlú bàbá mi o.
Ẹ ṣeun.
Látọ̀dún tí mo ti ń tẹ̀lé yín, mo wọlé sọ́dọ̀ yín lónìí. Olúwaṣẹ́gun Afọlábí látọ̀mí àjọ alágbẹ̀dẹ.
Gbogbo alágbẹ̀dẹ ńkọ́?
Àgbàlagbà àlàáfíà làwà. Gbogbo ẹ̀yin bàbá ayé àgbàlagbà lẹ́mọ̀ mọ́ kòwé. Ẹni kú tí ọ̀pá pa ni. Tọ́ba mọ̀ sí ní ní fìlà. Ká má dúpẹ́ lọ́mọ tọ̀. Ẹni tí kìnìkan bá ti pàrẹ̀ rí bàbá mi. Tọ́ba rí bẹ́ẹ̀, tọ́ba rí wèrè yọmọ ọ̀. Ìwọ̀n bá tọ́lọ́ bá jẹ́ orí inú tọ́ba fi ṣe láàánú kọ́ wá bí sẹ́ẹ̀tì tí ọmọ ṣe. Báwọn tọ́ba bá
Tí bẹ níwájú
Ó yá, pa fóònù pátápátá ká lè bá gbádùn ara wa bí èbó ṣe gbádùn sí.
Àrìn.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ lálẹ́ ìjọ mi. Àyè ọ̀rọ̀ a máa wà tí ò ní sọ̀rọ̀, ìgbà míì sì ní ọ̀rọ̀ wà kò ní sáàyè. Àyè wà lónìí, ọ̀rọ̀ wà. Ẹ̀yin tẹ́ gbọ́ náà yìí tí ayọ̀ lẹ́ẹ̀fì gbọ́. Ẹ rárá, ẹni tí ó gbé mínírààsì ọ̀dọ̀ kó gbé ọ̀dọ̀, ẹni tí ó gbé nǹkan kan bíi gúgúrú ọ̀dọ̀ ẹ máa wọn jẹ. Ètò tèmi ọ̀wọ̀ ní kábọ̀gà díẹ̀ o. Atẹ́gùn fẹ́ àtìrífòrò adìẹ o. Àṣírí olókòbó tú, aṣọ ya yẹ̀rí tú.
Bàbá mi yóò má lọ.
Gbogbo ntí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọmọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa àwọn ọmọ tí wọ́n gbé lórí rẹ̀ lálẹ́ yìí lẹ́ẹ̀mọ́. Ẹ wá bìkan jòkó sí o.
Ìwádìí lágbà ibi tí nílẹ̀ sí o.
Ǹjẹ́ mọ̀ pé bí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀,
Ẹ̀yìn kan lọ́la kọ́ ìwà.
ọ̀nà méjì ló pín sí o. Àwọn kan ń sọ pé tó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ sá, àbí ẹ̀ ń kàn dàbí ọgbọ́n òṣèlú, àbí wọ́n fẹ́ fi ṣe campaign. Odidi ẹ̀mí wọn àfodidi ẹ̀mí ṣe campaign bí ẹ kò sì sí ní tó lóṣèlú ò lè ṣe o. Òṣèlú, òṣèlú, politician.
Mo tún gbọ́dọ̀ àgbàdé o. Ẹ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ tó pẹ́ títí àṣẹ lọ́jọ́ alẹ́.
Àìbínú orí ká fi fìlà débàdé. Akọ́láwọlé yín dé o, olóòtú ọmọ àdábánijà. Wọ́n là o, èmi ọ̀là ńlẹ̀ ayé mi. Bẹ́wúrẹ́ bá dàgbà, ewúrẹ́ a máa làwọ̀ lórí sansansan. Ẹ̀yin náà ọ̀là ẹ̀ làlàlà bí eléwì odò. Bẹ́ẹ̀ bá ẹ̀rọ̀ pọ̀ tẹ́ ẹ bá ta ẹ̀tọ̀ wọn gógó, ẹ fi gbogbo ara sowó bíi sẹ́sẹ́ fún tó yọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Àti àwọn àgbàlagbà, Ọlọ́run gbọ́ ọlámì ó sì lù ú rọba stamp. Ẹ já máa bẹ̀rẹ̀ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ tá ti máa bẹ̀rẹ̀ rèé o. Ẹsẹẹsẹ tá ti máa mú un lálẹ́ yìí. Àwọn tí wọ́n wá kó àwọn ọmọ léèwé àtàwọn tíṣà yìí, bóò ní ẹ ṣe bẹ̀rẹ̀ plan ẹ̀? Mo láyọ̀ láti sọ fún yín pé láti inú oṣù kejì ẹni àti ń plan bí wọ́n ṣe wá kó àwọn èèyàn. Ìwádìí ọ̀rìn kí ni wọ́n tí mo rí nípa bí wọ́n ṣe gbé àwọn ọmọ yìí lọ. Àṣírí kan mo kọ́kọ́ sọ fún yín. Láti inú oṣù kejì bí wọ́n sì ṣe bẹ̀rẹ̀ rẹ̀, àwọn ẹgbẹ́ ajàjàngbara kan, àwọn ẹgbẹ́ esin ọ̀kọ́kú àbí mélòó wọn dálẹ̀, wọ́n kó kíní platform tí wọ́n máa ń ṣe lórí fóònù yẹn, wọ́n kó jọ, wọ́n ń ṣàyàn àwọn èèyàn sí. Gbogbo ìwọ tí ọmọ wọ́tà ọmẹsẹ̀ tọ́sàdédé rí gúrùpù kan tí wọ́n sáyìn rẹ fún gúrùpù tí wọ́n náà ó kórìí bọ̀. Ọlọ́run má jọ sáyìn gúrùpù tí wọ́n fi rán ọ lẹ́wọ̀n. Ọlọ́run má jọ sáyìn gúrùpù àwọn tí wọ́n ń wá o. Wọ́n dá kan gúrùpù lẹ̀ lórí fóònù, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ láti bẹ, wọ́n ti ń plan gbogbo bí wọ́n ó ṣe rìn. Hey, kábíyèsí Olódùmarè, nǹkan mọ̀ ń bẹ lábẹ́ ọ̀run o. Ṣé ẹ gbàgbé pé mùjísà tá a kọ́kọ́ rí ni pé wọ́n dú Mr. Oyèdòkun? Kí ni ẹ̀ṣẹ̀ wo ni Mr. Oyèdòkun ṣẹ̀ tí wọ́n fi dúnbú ẹ̀? Níbo Mr. Oyèdòkun wà tí wọ́n fi lọ mú tí wọ́n fi dúnbú ẹ̀? Sáwọn ọmọ yẹn ń wo ni àtàwọn tíṣà bí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ o. Ibì kan náà wọ́n káwọn ọkùnrin àti obìnrin sí, ọkùnrin àti obìnrin lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n wá fi nǹkan dì wọ́n lójú, wọ́n di nǹkan mọ́ wọn lójú débi pé wọn ò lé wọn bí àwọn wà. Ẹ̀ṣẹ̀ tí Mr. Oyèdòkun ṣẹ̀ tí wọ́n fi pa á ní fanáfanṣu ni wípé nígbà tí wọ́n kó wọn sórí maṣíìnì,
Ẹni jẹ́ ká tó múra síta, àtọ̀rẹ́ àti ìka ìka ò ní bẹ́ẹ̀.
Kí wọ́n tó kó wọn, wọ́n sọ pé kí kálukú fi yọ̀ǹda kókó fóònù ẹ̀ wá. Wọ́n ní Mr. Oyèdòkun ò fi fóònù tiẹ̀ sílẹ̀. Ẹni tó wá gbọ́n lórí maṣíìnì, bóyá fóònù Mr. Oyèdòkun ríǹgì, ṣé mọ̀ pé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bẹ́yẹn, kálukú ọmọ pé lákọlákọ ń bolẹ̀ wà, kò lè gbé fóònù, ṣùgbọ́n fóònù ń ró lákọlákọ lọ́wọ́ ẹ̀ nínú àpò ẹ̀. Ní wọ́n sì ṣe dénú gbó tán, lẹni tó gun maṣíìnì àtàwọn ikọ̀ ẹ̀yìn sí ọ̀kọ́ kú tí wọ́n gbé wọn lọ sọ pé ó fura pé fóònù ń bẹ lára Oyèdòkun. Eré ni àbí àlọ́? Wọn kọ́ bàpọ̀ ẹ̀, wọ́n bá fóònù, wọ́n sì bí léèrè wípé nígbà wọn ní kálukú ó fi fóònù lẹ̀, ọ̀gbọ́n ni. Ó lóun ọ̀mọ̀gbà náà tí wọ́n ní wọ́n fi fóònù lẹ̀. Inú bí ọ̀gá wọn pátápátá. Ó ní bọ́wọ̀n bá tiẹ̀ nípẹ́ nìkan kan, wọ́n fi ọjọ́ òfin káwọn èèyàn ó lè bá a mọ̀ wípé kódà kéèyàn máa parọ́ lórí fóònù tó wà lápò ẹ̀. Lójijì wọ́n mú kúrò láàrin àwọn tí wọ́n kó sí. Wọ́n ti kó wọn bì kan náà, wọ́n ti faṣọ dì wọ́n lójú, wọ́n sì mú un lọ. Wọ́n ló bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, kódà wọ́n fọlọ́ ń bẹ̀ wọ́n. Wọ́n ní wọn ò gbọ́, ọ̀gá wọn ti fún wọn ní ọ̀dà pé kí wọ́n lọ yanjú ẹ̀. Wọ́n mú débi tí wọ́n ti yanjú ẹ̀.
Wọ́n lé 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 wọn bá.
Wọ́n gbọ́ tí ń pariwo lọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ ariwo làwọn ọmọ iléèwé ẹ̀ gbọ́ àtàwọn principal. Wọ́n gbọ́ ariwo, gbọ́ ariwo títí títí.
Ọ̀tọ́ mi bá wọnú àgbọ̀.
Nígbà ọ̀dẹ̀ kan, ariwo yẹn lọ òkè lálálálá. Àyún ni wọ́n rí wọn ọ̀rá bọ̀. Ó tó bí wákàtí kan nìkan nínú àwọn ọmọ ẹ̀sìn ọ̀kọ́kú yẹn níwà ń jó ní bí ìgbà téèyàn ń yayọ pé wọ́n ti mú kan balẹ̀ nù yín. Wọ́n ní ní nkọrin ní jó. Wọn ò tú wọn lójú lẹ̀, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, wọ́n dè wọ́n lọ́wọ́. Bí wọ́n bá fẹ́ yàgbẹ́ tàbí wọ́n fẹ́ tọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀ wọ́n ní pé ẹ dákun, ẹ jọ̀ọ́. Ọ̀kan tí wọ́n tọ́ wà nínú ara àwọn tó gba òmìnira nínú àwọn tíṣà ló ròyìn báwọn.
Tó ròyìn ogun o. Kò dé ní Mr. Oyedokun bóun ṣe lọ́nu. Wọ́n yanjú ẹ̀, wọ́n sì pa fáìlì rẹ̀ déwájú Ọlọ́run. That was the end of Mr. Oyedokun. Ẹni tó ti ṣe tíṣà ṣe tíṣà. Kábíyèsí Olódùmarè. Nínú gbogbo àwa tá à ń gbọ́ mi lálẹ́, èèyàn mélòó ló ra bisikíìtì, tàbí èèyàn mélòó nínú yín ló ra kásífù tọ́nà tí tíṣà rẹ̀ tó dáa sí nígbà tó wà ní primary school? Èèyàn mélòó ló béèrè ilé tíṣà rẹ̀ tí ń bẹ ní second nígbà tí ó wà ní secondary school? Èèyàn mélòó, ọmọléèwé mélòó ni àjọ sowọ́pọ̀ wípé kí wọ́n rántí ọjọ́ òbí principal àwọn kan, kí wọ́n sọjọ́ òbí fún sọ́run wá lè rí tíṣà wà ní? Ẹ jẹ́ ní tí ẹ wo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi lálẹ́, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, ẹ lọ́ bá mi sí à program alẹ́, ẹ sí àyẹ̀ sí 11 11 times. N ò fowó sí òun ò ní fún yín lówó o. Ń mọ̀ bọ́yá torí owó lẹ fi máa sí àyẹ̀ 11 times. Ẹ bá sí àyẹ̀ sí èèyàn 11.
Ẹni tí yóò tó ní iná òsè. Ẹni tí yóò tó ní iná òsè. Tó lọ lé náà ní ìyá ní omi jẹ́
Olùkọ́ ẹlẹ́ẹ̀kejì, bóò ni a ṣe pa, kí lòun ṣe? Òun náà lẹ́gbọ́ yìí o.
Àbámọ̀ ló máa jẹ́ fún wọn, wọ́n bá jà lé.
Tí a bá ti dá èèyàn yọ kúrò láàrin èèyàn báwọn, òun tó àwọn ti fẹ́ máa tọ́ ara.
Àbámọ̀ ló máa jẹ́ fún wọn, wọ́n bá jà lé ká, wọ́n fowó rọ̀bọ̀ wá sílé. Àbámọ̀ ló máa jẹ́ fún wọn.
Òun tó àwọn ti fẹ́ máa tọ̀ sí ara.
Kàfowó ra wọ́. Òkùnrin lọ bá dìyẹ kàfowó ra wọ́. Wọ́n bá lẹ̀kẹ́ oníyebíye bọ̀. Wọ́n bá lẹ̀kẹ́ oníyebíye bọ̀. Ọmọ wa kò ti lè ta. Ọmọ wa kò ti lè ta. Ẹni kan ju yàrá òra. Ẹni kan ju yàrá òra. Okùn tí ẹ kẹ́ mò ń bèrè. Okùn tí ẹ kẹ́ mò ń bèrè.
Tíṣà ẹlẹ́ẹ̀kejì, kí lòun ṣe tí wọ́n fi pa?
Àjànà kú kọjá òkun.
Wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ ńgbà náà. Ìjọba àtàwọn agbésùnmọ̀mí ti ń sọ̀rọ̀ ńgbà náà.
Ọ̀hún fẹ́ dáná kìsà. Ọ̀hún fẹ́ dáná kìsà. Àwọn méjì ní ṣòro láyé wa ẹ̀sà mi.
Ọ̀rọ̀ tí wọ́n sì ń jọ ń sọ ńgbà yẹn ni pé
Àwọn oníṣẹ́jú ilẹ̀ mọ́lẹ̀.
bí wọ́n ṣe tú àwọn ọmọ lẹ̀.
Ó dára fún wa láti òwúrọ̀ dọjọ́ alẹ́.
Gbogbo ìgbà tí ìjọba ọ̀sán kankan o, oníkan ń lọ lábẹ́lẹ̀.
Àwọn oníṣẹ́ ní ṣòro láyé wa ẹ̀ẹ́dẹ́gbẹ́ mo ní.
Lójijì, ọlọ́gàá wọn tún bínú jọkàn wípé àwọn sọ́jà ń súnmọ́ wọn pọ̀ jù. Wọ́n ti wọ́ọ̀nù o pé bí wọ́n bá ti súnmọ́ wọn, àwọn pa gbogbo àwọn tí wọ́n wà mẹ́wọ̀n. Lábẹ́ bẹ́ẹ̀, ìjọba wa lo nǹkan tá à ń pè ní native intelligence. Wọ́n pa àwọn tó ní native intelligence, wọ́n pa pọ̀ mọ́ high technology.
Ẹ̀yin jàmá mi. Òkè dájú là ń rè yí máa mú.
Káwé àfọ̀ káfọ̀ àwí.
Ní bàbá ó padà, ọmọ tó ní bàbá dákàdá.
Wọ́n tún na ọmú tíṣà kejì, wọ́n dúnbú ẹ̀. Ẹ̀ ní fẹ̀yìntì sunkún ọmọ lálẹ́ yìí o, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Gbogbo ẹ̀gúsí, gbogbo ọwọ́ tó bá ṣẹ́gúsí ní ọjọ́ bẹ̀rẹ̀.
Ọmọ tó ní bàbá dákàdá.
Nǹkan ò ní í ṣe yín o. Gbọ́ bá kù dẹ̀dẹ̀ tẹ́ jẹun ọmọ, Olódùmarè ò ní gbọmọ náà lọ yín.
Bàbá wọn ò gbé. Tó fàdá ọmọ sọ kò fẹ́.
Ẹ má bá ń sí àkíní yìí o, 11 times. Wọn kàn fẹ́ fi mọ àwọn olólùfẹ́ mi tòótọ́ ni. Tọ́ ọ bá ti sí ààrẹ pé mo ti sí ààrẹ o, kó fira rẹ. Kò sówó ń bẹ o.
Tó fojú dàtẹ́kùn aṣubú ni. Aṣubú ni, aṣubú ni. Àti bàbá tó fojú dàtẹ́kùn aṣubú ni.
Adé ọmọ adé, mo jẹ́rìí ẹ̀, ó ti sí ààrẹ. Confam olólùfẹ́ ni wọ́. Mo mọ̀ ọ́ dáadáa, mo mọ̀ ọ́ bí ìgbà tí èèyàn dówó mọ̀ nínú olólùfẹ́ mi. Wọ́n mú kejì balẹ̀. Àwọn ìjọba náà wá ní bí kìíní ṣe ń lọ ìjọkọ̀ kí wọ́n pa àwọn ẹni ìtàn báyìí. Níbẹ̀ ni native intelligence ti wọlé. Nínú fóònù tí wọ́n fi ń bá wọn sọ̀rọ̀, nínú fóònù nọ́mbà ọwọ́ wọn, wọ́n track ẹ̀ pẹ̀lú àṣẹ àwọn ọlọ́pàá. Wọ́n sì mọ gbogbo ibi tí wọ́n fi tẹlifóònù yìí bá sọ̀rọ̀. Wọ́n sì wọ bàálù lọ, wọ́n sì ń lọ kó àwọn èèyàn wọn. Nígbà tí wọ́n wá kó àwọn èèyàn wọn tó tẹ́jọba lọ́rùn, ìjọba wa láwọn fẹ́ bá wọn ṣàdéhùn, àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fídíò, àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fídíò call. Tí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀ lórí fídíò call, ní tí wọ́n bá fẹ́ gbà kí wọ́n já wọn gbọ́.
Ẹ̀jẹ̀ tó ká máa kó gbà fojú wa.
Wọ́n gbé fídíò, ìjọba náà gbé tiẹ̀ fídíò. Wọ́n wá ń sọ àwọn èèyàn wọn, wọ́n fún wọn.
Ìjọba tẹsẹ̀ là ń kà wọ́n.
Sẹ́ẹ̀mẹ́ni, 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 sẹ́ẹ̀mẹ́ni.
Ẹ̀jẹ̀ tó ká máa kó gbà fojú wa.
Àwa lé èèyàn lọ́wọ́ yín, ẹ̀yin náà lé èèyàn lọ́wọ́ wa.
Jọ̀wọ́ ẹ máa ṣe pẹ̀ka.
Tí ẹyọ kan bá kú, tó bá tún kú nínú àwọn èèyàn tó wà lọ́wọ́ yín, gbogbo àwọn tẹ́ ń wò yìí, ẹ máa sunkún wọn o, àwọn náà ti lọ nìyẹn.
Tó fẹ́ lọ gbé kòkòrò wa dé ń bára kù.
Àṣé abẹ́ni lórí kì í fẹ́ wọn mú dà lọ nípàkọ́ ọ̀hún.
Oní bàǹtẹ́ àtẹ̀rà ẹ̀gbéyà.
Àṣé agbésùnmọ̀mí, àṣé wọn ò fẹ́ kéèyàn tí wọ́n kú. Bí wọ́n ṣe dájú tó, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nípakúpa, ọwọ́ wọn rọ, wọn ò lè ṣe nǹkan kan mọ́. Ọwọ́ adẹni tí ọ̀rẹ́ kùn àtẹni tí ọ̀tá òkèèrè làwọn méjèèjì ó ti máa gbúrò ara wọn. Wọ́n ní kí ni ìjọba ń fẹ́? Ìjọba láwọn èèyàn tó wà lọ́dọ̀ yín, àwọn fẹ́ ní fọnáfọnṣu kẹ́ ẹ̀kọ́ wọn lẹ̀. Ìtàpẹ́ o, ìjẹ́jìnà, ẹ kó àwọn èèyàn ọwọ́ yín lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fojú sunkún gbogbo àwọn tó wà lọ́dọ̀ wa yìí o. Kábíyèsí Olódùmarè. Ẹ rí báyìí. Dáre Akíndé, ẹ kú fẹ́ o. Ojú mi èyí kàn gbà ni bí wọ́n bá ní òkòwò lọ, Tó bá change lọ́wọ́ mi. Ẹ wá kọ́ ọkọ̀ èèyàn 10 àkọ́kọ́ tó kọ́kọ́ share rẹ̀ 11 times 11, èèyàn 11 péré ní ká ẹ máa share rẹ̀ sí. Ọ̀dà ìjà ṣe báyìí. Ọwọ́ àwọn agbésùmọ̀mí rọ́, ọwọ́ àwọn ọ̀rọ̀ wọn ò lè ṣe nǹkan kan mọ́. Ìjọba farahàn wọn pé eléyìí ṣeré mọ́dé o. Kábíyèsí Olódùmarè. Wọ́n ní kí ni ìjọba ń fẹ́? Ìjọba làwọn èèyàn tó wà lọ́wọ́ yín làwọn ń fẹ́.
Ìyàwó mi máa ń jàjà.
Wọ́n lọ́dà náà kíjọba ọmọ wàá kógun bá wọn, ẹ̀yin àwọn èèyàn wọn kí wọ́n máa lọ síbi báyìí, kí wọ́n lọ dúró dè wọ́n bẹ̀. Àwọn kó àwọn èèyàn wọn, àwọn júwe fún wọn kí wọ́n máa lọ. Àwọn ò sì ní dá wọn dúró. Káwọn sọ́jà ọlọ́ọ̀ dúró níbi ó jìnnà, ṣùgbọ́n kí wọ́n má sún mọ́ wọn o. Bí wọ́n ṣe kó àwọn ọmọ ẹlẹ́nu àti tó lè rìn àti tí ò lè rìn, wọ́n rìn gan nínú igbó kí wọ́n tó débi àwọn sọ́jà wà o. Kódà odò kan wà tó jẹ́ wípé sọ́jà kan ní gbé àbí ẹ̀yìn tíṣà kan ní gbé àwọn ọmọ kéékèèké léjìká tí ń gbé wọn fo odò. Odò kan wà láàrin méjì ibẹ̀ síbi tí ọkọ̀ àwọn sọ́jà wà. At the end of the day, ìyá principal, àwọn tíṣà tó kù àtàwọn ọmọ, gbogbo wọn pátá. Ẹ̀yìn. A kì í mú olè ká má yan. Ọ̀gá sọ́jà ní a kì í mú olè ká má yan. Káwá pé a ti gbà wọ́n o, a ti gbà wọ́n mọ́ o, àwa rí evidence, àwa rẹ́ nìkankan mú, èmi ò sì lọ sí i. A jẹ́ pé n táwọn èèyàn sọ yọ̀fẹ́ jọ bẹ́ẹ̀ nù. Àwọn sọ́jà àtẹ̀yìn tó wà lẹ́yìn wọn àti tó wà lápá ọ̀tún, tó wà lápá òsì, wọ́n rédíò ara wọn pé kí wọ́n máa sún papọ̀. Wọ́n wá mú wọn márùn pẹ̀lú ọ̀tá àbọ̀n. Nígbà tí ọwọ́ ìjà dùn wọ́n, wọ́n káwọ́ òkè. Àwọn tó kúkú nù wọn, wọ́n sì kó wọn pẹ̀lú àwọn èròjà nǹkan ogun wọn. Ah, wọ́n ní nǹkan ogun o, kì í ṣe nǹkan ogun kékeré o. Bí wọ́n ṣe mú wọn rè, mo láyọ̀ láti sọ wípé wọ́n ti fojú àwọn mẹ́ta balẹ̀ ẹjọ́ nínú wọn o. Ìwádìí sì ń lọ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n fojú àwọn mẹ́ta balẹ̀ ẹjọ́. Ẹ̀yin èèyàn wá, níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ṣé ọwọ́ àjọ arrangement àbẹ́ni kéèyàn jọ arrange nǹkan, kéèyàn jọ mọ nǹkan pa ẹ̀ pé kàn fi báwa dúkùkù lájà ni tó wá fi hàn di pé ẹdú ẹnì kíní, ẹdú ẹnì kejì, ẹ̀rí pa arrangement eléyìí ọ̀fẹ́ lágbára pọ̀ jù.
Bí agbọ́n bá jà olóko.
Àwọn mẹ́ta wọ́n ti fojú balẹ̀ ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì ní láti Niger State ní àti wá.
Tó jẹ tí ń gbèsè. Kí ló bá mú mi torí ẹ̀gúsí rẹ̀? Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè.
Èyí tó fi hàn wá wípé no be ṣeréṣeré o, no be yẹ̀yẹ̀yẹ́ o.
Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ò ní bàbá Kọ́lá Olóòtú sọ̀hún, no be ṣeréṣeré, no be yẹ́yẹ́yẹ́. Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ nu, seriously. Ọ̀rọ̀ tó serious ní tí ò yẹ kéèyàn fi máa fi ṣeré rárá, nítorí mo rí páwọn kan wọ́n ń fi ọ̀rọ̀ yẹn ṣeré lórí ayélujára. Ohun tó wù wọ́n ò ní olúkálùkù ń sọ lórí ọ̀rọ̀ yẹn. But well, the thing is that kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kéèyàn ṣe fi ṣeré rárá rárá, tàbí kéèyàn fi máa, well, it is well ṣá. Mo rò pé tí bá mi drop opinion yín lórí nǹkan tẹ́yìn rò ní abala àríwísí lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Lórí ọ̀rọ̀ bí wọ́n dẹ̀ ṣe apprehend àwọn tí wọ́n àwọn DSS jàre, tá ṣe raid olóyè Sunday Igboho, gbogbo pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ òun náà ni a ti gbọ́ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yẹn àti another witness náà tó sọ̀rọ̀ tó confirm ẹ̀ wípé òótọ́ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ o, ó wáyé lóòótọ́ lóòótọ́. It is well ṣá. Nǹkan tí mo ṣá mọ̀ ni wípé gbogbo ẹ̀ máa dára. At least àtàwọn tí wọ́n sọ pé wọ́n lọ raid ilé wọn, wọ́n ṣe kinní kan, wọ́n ti gba freedom, everybody ti wà okay. Bó ṣe yẹ pé tí irú àyípadà rere báwọn bá fẹ́ ṣẹlẹ̀ ńgbà míì, àwọn kan lè bá ogun lọ. Òun làwọn kan fi máa ń gbàdúrà pé gbogbo rògbòdìyàn tí ó bá ṣẹlẹ̀, Olúwa má jẹ́ kẹ́mí mi àti àwọn ẹbí mi àtàwọn èèyàn tí mo fẹ́ràn kó bá ogun lọ o, pa wá mọ́, ṣọ́ wa o. Because bá a ṣe ń pariwo pé nǹkan ò dáa, nǹkan ò dẹrùn, ìlú ṣe kinní kan, ó ṣe kinní kan, àwọn kan sì ń gbádùn, wọ́n sì ń jẹmù láàbẹ̀, àwọn kan sì ń enjoy life wọn. So àbùrọ̀ wa máa sọ wípé bóyá everybody ló ń fèsì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, irọ́ o. Ẹ bá sọ pé everybody ló ń fèsì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, na lie. Àwọn kan nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an tí ń gbádùn náà, tí ń rówó ibẹ̀ gangan náà, tí ń make owó. Now, ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní pé lórí ọ̀rọ̀ bandit Ọ̀yọ́, pé àìmọye Owó táwọn kan ti máa make millions in naira táwọn kan ti máa make lórí ọ̀rọ̀ now, èmi náà wá jókòó, mo á wo ọ̀rọ̀ dáadáa pé ó mọ̀ lè possible páwọn kan ó máa make owó lórí ọ̀rọ̀ ìṣá, lórí pé ok, ẹ jẹ́ ká ra helicopter on the security level, it will cost us like 3 million, 4 million, mo ní 3 million kẹ, 30, 300 million. Èèbó wà pọ̀ bí ẹni wípé bóyá wà tí àjọ aráàlú gan àgbé èèbó rárá rárá. I mean, èèbó máa wá pọ̀, writing yẹn máa wá pọ̀, wọ́n á máa bu owó yẹn ní kòbákòbá wípé fueling from here to here, from one junction, from point A to point B, we spent 50 million for fueling. 50 million yẹn tó yẹ pé tẹ́ ẹ bá rí kinní yẹn gan, distance náà take yẹn gan, mo kàn fi ń ṣe example ni o. I mean, nǹkan tó máa ń ṣẹlẹ̀ dáadáa ní táwa náà ti mọ̀, like distance yẹn, ẹ máa rí, ẹ máa wò pé inú 50 million tán san, bóyá normally bóyá 1 million péré ni owó kinní yẹn, wọ́n dẹ̀ ti kọ́, wọ́n ti exaggerate bill yẹn. Ó máa ń ṣẹlẹ̀ ní company dáadáa. So eré yìí ò sọ̀rọ̀ pé bóyá a sọ̀rọ̀ dùn àbí bóyá kinní kan, nǹkan táwa náà mọ̀ ni bó máa ń ṣẹlẹ̀ dáadáa. Kọ́lọ́n kó kàn ṣàánú wa náà lórílẹ̀‐èdè ni. Kọ́lọ́n kó ṣàánú wa. Gbogbo àwọn ọ̀rọ̀ kinní yìí, e get as e be o, e get as e be for real, e get as e be. So àwa ni kí a ṣe ọpọlọ wa, ká dẹ̀ máa fi sínú àdúrà wípé ká má bógun lọ, pé kọ́lọ́hun kó fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Àwa náà, ẹ̀dá, jẹ́ ká ensure, ẹ jẹ́ ensure tá a bá ní àwọn ọmọ wa kéékèèké tó ń ṣe jàgídíjàgan àbí nǹkan kan, ẹ jẹ́ á jẹ́ wọ́n mọ̀ wípé ẹ̀mí ò pé méjì o. Bó bá lọ ṣe ju ẹrẹ ẹ lọ, wò ó fúnra ẹ ni wàá fèsì, wàá dance to the tone of whatever that played for you ni o, àbí? Because àwọn èèyàn máa ń sọ pé, wò ó, ọmọ má pa mí, má pa mí, má pa mí, ó bá ṣe jù, wò, ìwọ náà wàá fèsì nǹkan rẹ o, because nígbà bá gbìyànjú agbára wọn, wọn ò bá lówó láti rí free ẹ kúrò nínú prison, òǹkàlùkù máa bá tiẹ̀ lọ, ó máa ṣe nǹkan tó ń ṣe lọ, ìwọ ni wàá máa jẹ ìyà rẹ̀ nínú prison. So àbùrọ̀ kúkú wá fèsì ẹ̀ fúnra ẹ wá ẹ̀ tó ní tí orí èèyàn ò fi ní pé, téèyàn ò fi ní ṣe nǹkan tó yẹ kéèyàn ṣe dáadáa. So àbọ̀rọ̀ ó tó fọmọlúàbí, wọ́n ní bó bá dé, ó máa dodidi. Meaning is that kì í ṣe àwọn tó ń bẹ́ sọ̀rọ̀ gangan ni wọ́n ó bẹ́ẹ̀ débi, àbí ni wọ́n ó sọ pé ó yá, tọwọ́ bọ̀ náà. Wọ́n bá ti sọ fún ẹ pé iná máa ń jóyàn lọ́wọ́ o, ìwọ dẹ̀ feel wípé, "Ah, ah, iná yìí dẹ̀ shine o, jẹ́ ń tọwọ́ bọ̀." Wọn ò ní force ẹ pé kó o má tọwọ́ bọ̀ ẹ́ ẹ́ ò gbádùn mi. Wọn ò ní force ẹ bó fọwọ́ bọnú ẹ. Ńgbò bá tọwọ́ bọnú ẹ, nǹkan tí wọn náà bá experience yẹn, ìwọ náà orí ẹ máa wá ṣí wípé, "Ah, iná ìmọ̀ ń jó yan o, wà láì mi ò ní." So but the best thing ni wípé àwọn àgbà tó ti débẹ̀ tán ti mọ bí nǹkan ṣe rí, tán bá ń lá àwọn ìlàyàn lọ́yẹ̀ lórí àwọn ọ̀rọ̀ yìí, it's better you just take heed to it and just hear what they are saying, because àwọn ti débẹ̀, wọ́n ti rí. Not everything, no, not all o, but Ọlọ́run bless wa with ọpọlọ yìí tó yẹ wípé we too, we know good and bad. Àwa gangan bá a bá ṣe ẹ̀ tí ì ṣe rí. Ok, wọ́n ní wípé nísìnyìí ẹ má tọwọ́ bọ inú ẹ̀rọ ọlọ́ta. Ṣé orí tiẹ̀ gan ò rò wípé ẹ̀rọ ọlọ́ta, bó bá tọwọ́ bọ̀, ọwọ́ yẹn ti lọ ni? So ẹ wo, ọ̀rọ̀ mi ò pọ̀ bí, ẹ má bínú jàre. Ẹ bá mi ṣe opinion yín lábala àríwísí. Ẹ wo, ẹ bá mi fẹ́ràn fídíò, ẹ bá mi pín káàkiri ìgboro ayé. Rí láàmú rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.